I am in talking time with God 24/7 with fasting and prayer. Òbí ò lè débẹ̀. Nínú àwọn àga tọ́tẹ̀ gbé kalẹ̀ gan, mi rí Òbí, rí àga Òbí láwọn àwọn mẹ́ta lẹ́yìn rí, àga méjì ni mo rí. Internet president lòbí. Muslim Muslim ticket jẹ́ kaban kò lè work. Ọlọ́run á fọ̀hún lọ́rùn. Ètò burúkú àti ìpinnu Tinubu àti Shettima, Ọlọ́run máa fọ̀tẹ̀, ó máa bàjẹ́. Tó o bá múra, ààrẹ tó máa jáde Àtìkù ni. Adébóyè ti derail completely. He is a false prophet. Sunday Adelaja is a false prophet. Èmi náà sọ pé Adébóyè, Pastor Enoch Adéjì Adébóyè is a mature false prophet. Nígbà Onítìrí lóun tún declare, mo ní irọ́ ló declare. Onítìrí kan jẹ́ lọ́ntì ẹni kí ló declare? Màmá yẹn ò gbọ́n, lédè Onítìrí ò gbọ́n. Ọkọ ẹ ọlọ́kọ ẹ lẹ́mkì Abíọ́lá, ìyá ò tó kọ́ ẹlẹ́gbọ́n Abíọ́lá declare ara ẹ̀ as Nigeria president. Kí ló ṣẹlẹ̀ sí ìwọ obìnrin wà láyé òde ní nǹkan tó ń gbó bí ọkùnrin yẹn tó ń gbé sátìmọ́lé tó ń kàn fìyà jẹ gbé títí ó fi kú? Ṣé wọn náà ló fẹ́ kàn fìyà jẹ gbé báyìí ni? Tó bá gba Onítìrí mú, Kùjé ní straight away, Kùjé. Èmi sọ bẹ́ẹ̀ fún a new generation leader will emerge that will take over and that will take the Yorùbá nation to the promise. Kì í ṣe Akíntóyè. I repeat this statement, kì í ṣe Sunday Igboho. Wálé Ọlágúnjú lorúkọ mi. Àwọn èèyàn máa ń pè mí ní wòlíì tí kì í wẹ̀. Orúkọ tí wọ́n mọ̀ mí mọ́ jù ní wòlíì tí kì í wẹ̀. Olùlé ìjọ ibi tí Ọlọ́run fi mí kalẹ̀ sí, ó wà number 1 Alfonso Road ní Ṣáṣá ní ìlú Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria. Orúkọ ìjọ náà sì ni Divine Seed of God Chapel Ministry. Sọ pé láti January ọdún tó kọjá, ó ti pọ́dọ̀ January 8 ọdún tó kọjá lẹ́wọ̀n interview mi bí tẹ́gbẹ́ jáde ni mo ti ń sọ pé ìbò máa wáyé. Ọlọ́run tèmi ló sọ bẹ́ẹ̀ fẹ́mi o. Ṣe pé Ọlọ́run tó ní kálukú ń ké pé ó yàtọ̀ o, ṣùgbọ́n Ọlọ́run tí Wálé Ọlágúnjú tó ń bá sọ̀rọ̀ ní gbogbo ìgbà, Ọlọ́run ọ̀run ayé tó dá ayé ọ̀run àtòun gbogbo tó wà nù rẹ̀, òun náà lọ́lọ́run Abraham, Isaac àti Israeli, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì ìgbàanì tí kò yí padà, tí kì yóò sì yí padà, òun ló sọ pé election máa wáyé. Àwọn ṣèbí àwọn Bánjí Akíntóyè sọ pé kò ní sí election, ṣèbí Sunday Igboho ní kò ní sí election, ṣèbí gbogbo wọn ní kò ní sí election, ṣèbí àwọn wòlíì wọn ní kò ní sí election. Ẹ jẹ́ ká máa wò ó. Ṣé election tó kù díẹ̀ tá à ń wò lọ́ọ̀kan yìí, bọ́n ṣe ń wí náà lẹ́nu ẹni pé kò sí interview tẹ́ ṣe gbogbo throughout last year tí mi ní sọ pé election máa wáyé. Awuyewuye sáà ni lọ́nà ń pa election ò ní ṣe wáyé. Ẹ tó bá lóun fẹ́ dẹ́ election ṣe yóò wọ́n padànù ni federal government apá. No, ẹ jẹ́ ká wò báyìí. Ṣe pé ntọ́ Ọlọ́run ti fi hàn láti January ni wípé election ó wáyé. Àwọn wòlíì ní àwọn, èmi ò tako prophecy tiwọn o, àwọn náà ò tako tèmi o, ṣùgbọ́n Ọlọ́run tó dá ọ̀run wáyé sọ fún èmi láti pé election wà. Ẹ jẹ́ ká dúró de ká máa wò. Ṣe bí 25 December February, ẹ jẹ́ ká máa wo ohun tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká mú láti Peter Obi. Mo sọ fún yín láti pé ọjà tí àwọn bishop Nàìjíríà bá gbé dání, òbu àtòkúta ni. President candidate tí àwọn PFN CAN bá gbé dání, absolute failure ni. Nígbà tí mo kọ́ sọ pé Peter Obi ò ní débi, àwọn kan sọ̀rọ̀ sí mi. INEC gbé kinní kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n ní 20 states out of 36 states, Peter Obi ò ní candidate níbẹ̀, ó sì fẹ́ jẹ́ president. Èmi ò sí lára àwọn pastors tó pé ohun tó ń lọ tó fi ń kọ tó fi ń sọ̀rọ̀. I'm in talking time with God 24/7 with fasting and prayer. I am in talking time with God 24/7 with fasting and prayer. Obi ò lè débẹ̀. Bọ́lá ṣe fẹ́ débẹ̀? Èmi ò rí ń bẹ̀ ni. Nínú àwọn àga tọ́tẹ̀ gbé kalẹ̀ gan, mi rí Òbí, rí àga Òbí láwọn àwọn mẹ́ta lẹ́yìn rí, àga méjì ni mo rí. Internet president lòbí. But tó bá yẹ pé tèmi o tá a sọ, I believe God is not partial. Tó bá yẹ pé tèmi o ká sọ, Ìgbò ló kàn. Tó bá yẹ pé tèmi o bí ènìyàn, ó sọ̀rọ̀ bí ènìyàn.
But àwọn alágbára tó jẹ́ pé wọ́n ti gàba lé Yorùbá, lé Ìgbò, ṣé wọ́n á jẹ́ kó débẹ̀? So these are the things táwọn èèyàn ò rò. Àwọn alágbára North, àwọn alágbára Hausa Fúlàní tó ti gàba lé Yorùbá àti Ìgbò lórí, ṣé wọ́n á jẹ́ kó débẹ̀? Ìyẹn dúró bẹ́ẹ̀. Tinubu bò ló ṣe fẹ́ débẹ̀? Mi ò mọ̀ àtọ́bárígẹ̀, mi ò rí ń bẹ̀. Àwọn kan láwọn rí o, wọn láwọn pásọ̀ kan ṣe, irọ́ ló wà ní díẹ̀ o. Yorùbá wà, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà ní ìkóríta kan tí ohun tó ṣẹlẹ̀ òye wọn, ṣùgbọ́n àwọn kan tẹ̀lé Òbí, àwọn kan tẹ̀lé Àtíkù, àwọn kan tẹ̀lé èmi ló kàn Jagaban. Now, bẹ́ẹ̀ làwọn kan gbàdúrà. Èmi fẹ́ sọ kíní kan pé èmi ò ti Tinubu o. Tó bá sọ pé Yorùbá, ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí kúrò lọ́rọ̀ Yorùbá, wọ́n gbé ọ̀rọ̀ ẹ̀sìn wọn, torí pé ọ̀rọ̀ ẹ̀sìn náà fi ń tẹ̀lé Peter Obi, pé Peter Obi is a Christian, òun náà gbé wọn. Àwọn Muslim náà gbé Àtíkù, wọ́n gbé Tinubu nítorí ẹ̀rẹ̀ ẹ̀sìn. Náà ẹ jẹ́ ká gbé báyìí. Adé ìkórìtà kan lẹ́nìí tí àwọn olóye ènìyàn tí wọ́n wò bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́. Buhari ló kọ́ gbé Muslim Muslim ticket wá ní 83, 85. Buhari náà ni. Ọlọ́run fọ̀hún ní ọ̀run, wọ́n fa tó gọ́ọ̀mẹ̀ntì. Ọlọ́run fọ̀hún ní ọ̀run, wọ́n fa tó gọ́ọ̀mẹ̀ntì. Babangida take over. Ìgbà tí Babangida take over, wọ́n set up two political party, NRC, SDP. MKO Abiola dé, ó gbé Muslim Muslim ticket wá, 93, Hope 93. Àwọn ọmọ Nàìjíríà jáde, wọ́n dìbò. Ìgbò jáde, wọ́n dìbò fún Abiola. Hausa jáde, wọ́n dìbò fún Abiola. Yorùbá jáde, wọ́n dìbò fún Abiola, ní èrò ọkàn wọn wípé Abiola ni olùgbàlà wọn. Ṣùgbọ́n Ọlọ́run mọ ọkàn wọn. Abiola làwọn Christian ní accuse ńgbà pé ó sink àwọn Bible wọn. Abiola náà làwọn certain Christian náà ni wọ́n accuse pé is a Muslim jihadist. Abiola wọlé, Ọlọ́run sì ń wò lọ́run, torí pé ó ti mọ ọkàn àwọn èèyàn. Kò pẹ́ kó jìnnà, wọ́n ti release election result, inú àwọn ọmọ Nàìjíríà ti ń dùn. All of a sudden, Babangida came on board, ó annul election yẹn. Ẹ máa Ọlọ́run fọ̀hún lọ́run. Ẹni ẹ̀mí ní tí mo sọ léye, Ọlọ́run fọ̀hún lọ́run. Nígbà tó pẹ́, Abacha débẹ̀, wọ́n set up five political party. Àwọn all the five political party, Abacha nìkan náà adopt. Ọlọ́run sì dákẹ́. Rúdùdú wà Nàìjíríà. Nígbà Ọlọ́run máa ṣe ikú má fa Abacha lọ, Ọlọ́run fọ̀hún lọ́run. We are serving a living God. Èmi mọ Ọlọ́run tèmi sìn. Nígbà tó yá, àwọn kan tún dìde: ẹ jẹ́ ká gbé Abíọ́lá wọlé, ẹ jẹ́ ká gbé Abíọ́lá wọlé, ẹ jẹ́ ká gbé Abíọ́lá wọlé, Muslim Muslim ticket. Ọlọ́run fọ̀hún lọ́run, Abíọ́lá kú. Muslim Muslim ticket jẹ́ kaban, kò lè work. Ọlọ́run á fọ̀hún lọ́run. Ẹni àlọ́ sọ bẹ́ẹ̀, Wálé Ọlágúnjú. I'm in talking time with God 24/7 with fasting and prayer. Ọlọ́run máa fọ̀hún. Nígbà ayé Abíọ́lá, àwọn pásítọ̀ kan tó kóra wọn jọ, wọ́n lè ṣe swearing in fún ní Ẹ̀pẹ́tẹ̀dó. Ọlọ́run ti dà kó ń wọ̀n báyìí. Ṣùgbọ́n gbà tó kákòókò, all of a sudden, ṣèbí sí lájú lọ́jọ́ kan tọ́lọ́run fọ̀hún lọ́hùn, ó sì mú kúrò mẹ́. Ọlọ́run ní ètò fún Nàìjíríà. Ètò burúkú àti ìpinnu Tinubu àti Shettima, Ọlọ́run máa fọ̀tẹ̀, ó máa bàjẹ́. Ìpinnu burúkú tí Buhari ní, I mean, Tinubu ti ní ètò yẹn tẹ́lẹ̀. Òun ló kọ́kọ́ fẹ́ lọ kí Buhari mú, tí Buhari ò gbà. Ṣé bóun ló mú káwọn fanfan kàdé Sàràkí kan kúrò bẹ́ẹ̀ pé àwọn ò gbà? Ìwọ wá gbé Muslim Muslim ticket wá. I have nothing against him. Tó bá ní mo ní nǹkan kan against him, is issue of ẹ̀sìn Muslim Muslim tó gbé dání. Ọlọ́run máa fọ́ Ọlọ́run kò dákẹ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà, kò dákẹ́. Tó dẹ́gẹ́rú tó kà gbọ́ ìyàwó ẹ̀ sí ìdí tán ní pásọ̀ níyàwó Tinubu. Pásọ̀ wo ni? Pásọ̀ lọ́jọ́ Sunday, Muslim lọ́jọ́ Saturday pẹ̀lú ọkọ ẹ̀. Ọlọ́run máa fọhùn lọ́run gbogbo ètò. Ok, à ń sọ̀rọ̀ lẹ́jọ́ mẹ́ta, wọ́n sọ̀rọ̀ ìṣọ́ṣọ́rìn. Shettima sọ live.
Ó ní kí ni wọ́n mí pẹ̀lú restructuring? Ó ní restructuring my foot. Ẹ̀rí pé ó ti ní agenda tiẹ̀ kó tó tún débẹ̀. Ó lóun ló máa handle security. Kí ni ó fẹ́ mọ̀ pẹ̀lú security? Buhari tó jẹ́ military leader, ó handle ẹ̀ tì. Ìwọ tó jẹ́ pé Boko Haram is a Muslim fundamentalist tó fẹ́ handle kíní kan, Ọlọ́run máa fọ́ Ọlọ́run. Ẹ gbàgbé ẹ̀. Election tó a máa mú ìlú máa bíbi tí à ń lọ ní Nàìjíríà. Mo sọ, mo tún tẹnu mọ́ tí àwọn ará South yìí tí òun ọ̀ṣọ̀kan yìí, tó òun ọ̀ṣọ̀kan yìí, tó pé èmi ló kàn ní wọ́n gbé káàkiri, èmi ló kàn sá o. Kí ló ń jẹ́ pé èmi ló kàn? Ipò ààrẹ Nàìjíríà ti wá di tí wọ́n tò, tí ọmọ yìí ò lè débẹ̀, tọmọ wa ò lè débẹ̀. Èmi ló kàn, so wọ́n ti tó ipò ààrẹ Nàìjíríà that belongs to everybody. Tinubu lèmi ló kàn. Ó fi hàn pé àwọn kan wà tán ti tó. Ọlọ́run máa tún nǹkan ṣe. Tí wọ́n bá múra, ààrẹ tó máa jáde, Àtìkù ni nínú sọ́jú bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ máa dìbò. Tó bá máa fi di January end, ẹni tí ó jẹ ààrẹ ẹ̀mbẹ̀sì ni January end yìí, ẹni tí ó jẹ ààrẹ, ẹ rí gbogbo ẹ̀ yóò fojú hàn nígbà táwọn oníkálukú bá fẹ́ sí the camp and rejoining another party. Kí ni wọ́n fẹ́ kéde? Èmi wà Ìbàdàn bí ṣèbí Wike wà bí àtàwọn G5 wọn tán kóra wọn kiri, tán kóra wọn ní integrity. What manner of integrity is that? Ṣé àwọn márààrún mọ̀ tán pè ní integrity ni? Ọmọlúwàbí ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí ó bá jẹ́ ọmọlúwàbí, ilé ibi tó ti ń jẹ́ òní bàbẹ̀ jẹ́. That's number one important thing. Wọn ò ní integrity, they are scammers. Ṣé integrity nìyẹn ni? Ibi tó jẹ́ party yẹn ló gbé ẹ. Yes, ká sọ pé conflict wa ò ní bàbẹ̀ jẹ́. Èmi ò sọ pé wọn ní conflict o, wọn ní grievances against Atiku. Ò ní ìdí gbogbo wọn yẹ ẹ ní ìdí. Ok, àwọn márààrún wà níbí, we are watching them live. Ṣèbí Wike ló sọ̀tàn pariwo Àtíkù lé lórí. Ẹ ibi tó yẹ ká ti change nìyẹn. Àbọ̀ níbi bẹ́ẹ̀ wọ́n máa sọ pé Ọlágúnjú ló tẹ̀lé káàdì wọn ká máa pariwo Àtíkù lé lórí. Ṣèbí bẹ́ẹ̀ náà ti kọ́ ilé wọn bẹ́ẹ̀ fọwọ́ sí, bẹ́ẹ̀ fọwọ́ sí Àtíkù ni. Ó fi wọ́n fi ń yé wọn pé ọlọ̀tẹ̀ níyìn nìyẹn. It's just unfortunate pé Ṣèyí Mákindé ló ń jọ àwọn people yẹn. Ok, tá Àtíkù bá wọlé nísìn, kí ni fate wọn? Kí ni fate Ṣèyí? Wà wá lọ máa bẹ̀bẹ̀. No, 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 no. Wọn ò ní ìdí yẹ. Tó bá jẹ́ mi o, máa kàn rọra kúrò ní party yẹn. N tá ìṣe yóò tẹ́ mi lọ́rùn. Ok, ṣebí nígbà tí kí náà ti porúkọ ẹ̀, Ọbaṣẹ́kì, nígbà tó wà ní APC, Ọbaṣẹ́kì ò da party yẹn rú, ó dẹ̀ rọra kúrò jẹ́, ó bọ́ sí PDP, ó dẹ̀ dákẹ́. N tó yẹ kí G5 yẹn ṣe ni o. Why are they heating up the polity? Wọ́n wá jẹ́ káwọn èèyàn máa rí wọn. Ṣé bójú wọn náà fẹ́ wálẹ̀ báyìí? Wọ́n tẹ̀sí ń pariwo, wọn tẹ̀ pariwo bí tẹ́lẹ̀ mọ́ báyìí. Bọ́n fẹ́ bọ́n fẹ́, tàtìkù bá wọlé, kí wọ́n fẹ́ ṣe? Wọn kì í ṣe nǹkan bẹ́ẹ̀. Wọ́n ní láti apply common sense and wisdom láti ṣe kínní. Lóòótọ́ ẹni wọ́n yàn ń jẹ ẹ̀yin lẹ mọ ohun tó wà láàrin wọn, because àwọn olóyè tẹ́lú ẹ̀, àwọn kankan ń pa wọ́n pọ̀ tára ìlú ò mọ̀. Ìwọ tó bá ń gbẹnu sí tó ń gbèjà kan, wàá jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run. Àwọn kankan wà tí ará ìlú ò mọ̀ láàrin wọn. So ṣé Peter Obi náà fẹ́ support báyìí àbí Tinubu? And wọ́n ti tí òye wọn ni pé àwọn èèyàn ti mọ àwọn tó máa dìbò fún. Èmi tí mo wà bí mẹ́ni tí máa dìbò fún, family mẹ́ni tí máa dìbò fún, member mẹ́ni tí máa dìbò fún, àwọn tó wà ń gbòòrò mẹ́ni tí máa dìbò fún, àwọn kékeré, àwọn ọmọ wọn mẹ́ni tí máa dìbò fún, wọ́n mọ̀. Ṣé okay, let's put it this way, integrity governor, ṣé wọ́n fẹ́ support Tinubu pẹ̀lú gbogbo bí APC ṣe bà Nàìjíríà jẹ́ yìí? Integrity governor, eh? They were just dancing in between different opinions, two different opinions. Wọn mọ ibi tí wọ́n lọ. The integrity already, they were just dancing in between two different opinions. Ṣé APC ni wọ́n fẹ́ support báyìí? Ta ló like APC báyìí? Tó bá fi wé tèmi ni, ajá mi ò ní dìbò fún APC. Wọ́n ti bà economy Nàìjíríà jẹ́, wọ́n ti fìyà jẹ ọmọ Nàìjíríà. Ṣé láì ṣe é ṣe ni? Mo mẹ́ni tó sọ fún mi pé ó wá bí ó lóun ò rẹ́ díẹ̀, ó ní 10,000 lẹ́dìẹ̀ nínú ọdún.
10,000 lẹ́díẹ̀. Moment tí o lè ra rice níbi tí ìkàdé dúró. Ẹ̀ẹ́dì tó ń ta kerosene sí, I think about ₦750 per kilo, per kg, àbí ṣé ṣáyé wá nìyẹn? Ẹ̀ẹ́dì tí dọ́là dà. So àwọn ọmọ Nàìjíríà wá gọ̀ wọ́n á tó àwọn tí ò mọ nǹkan kan ló tẹ̀lé. Ṣé wọ́n lè gbé APC wá lé mi? Màá ní kí ló jẹ́ APC? Àwọn náà fẹ́ support. Ṣé Peter Obi tàbí pé kò lè wọlé? Ẹ jẹ́ káwọn márùn-ún support Peter Obi káde. Obi is going nowhere, nítorí pé bọ́n ṣe structure Nàìjíríà, ó favour north ju south lọ. Unfortunately, àwa táwa níbí ní south, èmi ọmọ ìṣọ̀kan. Tẹ́ bá sọ pé ẹni pé election tó mọ̀ ní sí, ó ti pín. Haúsá bá tiwọn lọ, Yorùbá bá tiwọn lọ, Ìgbò àbòbí lọ. Ànílẹ̀ Yorùbá gangan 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 tá à ń sọ̀rọ̀ yìí náà, ta ló sọ fún Tinubu kó máa defeat Àtìkù pé? Àbí Yorùbá kọ́? Ta ló sọ fún pé máa a lè sọ Èkó ẹ o? Èkó tó ti kéjì pátápátá, ó ti sọ Èkó di ilé ẹ, ó ti sọ di property ẹ. Muslim Muslim ticket tó gbé dání, òun ló kó bá. Tó bá tẹ̀sí gbé Ọ̀ṣínbàjò síbẹ̀, á tẹ̀sí ríbò díẹ̀, wọ́n á tẹ̀sí support ẹ̀. Bọ̀dẹ̀ ó sọ pé òun ló kàn. Ẹ jẹ́ ká máa wo tèmi ló kàn, òun ló kàn láti ṣubú, òun ló kàn, Tinubu ló kàn láti lulẹ̀. Nǹkan táwọn ọmọ máa ṣe kán bá ṣe ebi December 25, February 25 ni ojú wa wálẹ̀ ńgbà yìí. Adeboye is not a prophet, he's a false prophet. He's not rooted in the word of God. And he's not a theologian. Èmi ni mo confront ẹ̀ kó jáde, kó jẹ́ ká bọ́ sórí tẹ́lifíṣàn ká sọ̀rọ̀. Bíbélì sọ pé Ọlọ́run ò ní ṣe nǹkan kan kó má sọ fún àwọn èèyàn ẹ̀. Ó ní àṣírí Ọlọ́run àárín àwọn ọmọ èèyàn ló wà. Ẹ̀ bó dájọ́ ìṣe sọ pé Ọlọ́run ní sọ̀rọ̀. Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run tiẹ̀ ni ó bá sọ̀rọ̀. Nígbà yìí ọba Alípẹ̀dé, Ọlọ́run sọ fún òun wípé ọba Alípẹ̀dé òun ti fi 20 15 years kún ọjọ́ orí ẹ̀. Adébóyè wà láyé kókó tì mí. Bó sọ pé Ọlọ́run sọ fún ikú Alípẹ̀dé máa kú, ọjọ́ kẹta ó dẹ̀ kú. Adébóyè gangan ni first prophet tí ó mọ nǹkan tó ń ṣe. How can you say that? Sọlọ́run wá sùn ni tí nǹkan ó fẹ́ ṣẹlẹ̀ láyé kò ní sọ? Torí pé Adébóyè kì í ṣe wòlíì, pastor ni, teacher ni. Ẹ kúrò lórí ọ̀rọ̀ Adébóyè, bó ló ti sọ? Èmi náà tún sọ fún un. Let's wait till February 25. Ọlọ́run ṣe ní sọ̀rọ̀, ó jẹ́ nìyàn. Kí lọ́lọ́run fẹ́ ṣe lọ́run tó ní fi àwọn èèyàn yẹn? Kí lọ́lọ́run wá fẹ́ ṣe tọ́lọ́run wá bá dákẹ́ lọ́run tí ò sọ̀rọ̀, tí ò fi ibi tá à ń lọ? Inú òkùnkùn láwáyé ẹ̀. Ọlọ́run tiẹ̀ ní òfin kankan hàn. Ọlọ́run tí mò ń sin, Ọlọ́run àwọn ẹ̀mí àwọn wòlíì fi kankan hàn mi. Adébóyè kì í ṣe wòlíì, èbó máa ń sọ pé òun ṣe wòlíì. Ẹ tí ì ṣe wòlíì, kí lọ́lọ́run fẹ́ fi hàn? Adébóyè sọ pé ṣọ́ọ̀ṣì òun, kò sọ pé ṣọ́ọ̀ṣì Redeem. Adébóyè kọ́ ni founder Redeem. Baba Akíndayọ̀mí late, òun ní founder bẹ́ẹ̀. Sọkúsọ ni. Kí ló dé tí Adébóyè ń wá ìjà àwọn Muslim? Adébóyè was once in the faith before he became a matured false prophet. Kí ló ń gbé àwọn Muslim wá sí ní ṣọ́ọ̀ṣì? Wọ́n máa ṣàlùwàlá kó tó wọ ní ṣọ́ọ̀ṣì. Sádébóyè mọ̀ Muslim èmi tẹ́lẹ̀ rí. Ẹ̀sìn yẹn sọ pé o gbọ́dọ̀ ṣàlùwàlá kó tó wọ ní mọ́sálásí. That's number one thing. A sì jókòó sórí àga. Ẹ máa wo tí bàbá yẹn fẹ́ dálẹ̀. Èmi fẹ́ kí ìmáàmù yẹn sọ̀rọ̀, mo fẹ́ kó lọ bẹ̀. Adébóyè gà sunkún nígbà tó bá bẹ̀rẹ̀ wá sí. Kí ló ń wá wọn níjà sí? Ọ̀rọ̀ tá Adébóyè sọ is very very alien to God's holy calling. Is anti-scriptural. Nbọ ló wà nínú Bíbélì tí àwọn Jésù tàbí àwọn apostle of the Lamb, apostle of the Father, tí wọ́n invite àwọn Muslim brothers kan wá wàásù ní church nínú temple, ní synagogue? Ṣó ṣe ṣó wà nínú Bíbélì? Ohun tí yóò bá ti wà nínú Bíbélì, tí ó wà ní ìbámu pẹ̀lú Bíbélì, ọwọ́ èṣù ló ti wá. Adébóyè ti derail completely. He is a false prophet. Sunday Adélàjà is a false prophet. Èmi náà sọ pé Adébóyè, Pastor Enoch Adéjà Adébóyè is a mature False prophet. Báwo ló ṣe máa gbé Muslim wá sí church? Kí ló fẹ́ wá ṣe? Àwọn yẹn dẹ̀ dákẹ́. Mo dákẹ́ láti gbà pé ó yẹ kó sọ̀rọ̀ kan fàdúrà fún bàbá yìí. Bàbá yẹn nílò àdúrà káwọn ọmọ ẹ̀, àwọn tó ń pe Adébóyè ní "my father in the Lord", ẹ gbàdúrà fún ìgbógun èṣù ní àti tẹ̀mí èkùkù. Iṣẹ́ bíi 40 years tí bàbá yìí ṣe, wọ́n fẹ́ bàjẹ́ mọ́ lọ́wọ́, wọ́n dẹ̀ dákẹ́. Muslim sọ wípé Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bímọ. Sáré wọ́n ìfẹ́ lọ sí mọ́sálásí kó máa porúkọ Jésù ní mọ́sálásí. Awúsùbìlà Adébóyè mọ́ tó ń ṣe ńlá sọ fún mi, àwùjọ wọn lè gbà tó kàn. Bàbá yẹn fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ni. Níjọ́ tí ìmáàmù yẹn sọ̀rọ̀, ìmáàmù sọ fáwọn èèyàn, collective decision ni wọ́n ní sọ àwọn wíire àbá àwọn wíire, wọ́n ní ó wíire. The challenge èmi gbà wọ́n pa Adébóyè kò ní lọ bẹ̀. Sàdébóyè fẹ́ lọ síbẹ̀, wàá wá sàlùwàlá kó tó wọ mọ́sálásí, àbí aṣọ jampepe jampepe tó ń wọ̀ táwọn ọmọ kékeré yẹn wọ̀ sínú mọ́sálásí, tó ń wọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀ lóde bọ́n máa wọ̀ lọ sí mọ́sálásí. Muslim mọ tí wọ́n gbàgbọ́, wọ́n dúró lórí ẹ̀sìn wọn dáadáa. Mo fi gbogbo ẹnu sọ. Ó ládé bó ṣe sọdún ẹ̀ ẹ́ ìsọkúsọ gbà ni kọ́nà dá ìjì bàbá yẹn, ìsọkúsọ gbà ni. Wọn ò lọ. Adébóyè tó bẹ́ẹ̀ kò ní lọ, kò ní pè máa síbẹ̀. Mo gbàgbọ́ pé kò ní lọ. Àwọn yẹn lọ máa gbàdúrà fún bàbá yìí. Orúkọ bí bàbá wọn Dáúsá ṣe bẹ̀rẹ̀ náà ni, bó ṣe bẹ̀rẹ̀ gan náà ni táwọn èèyàn kíyèsí. Mò ń pè àkíyèsí àwọn kan gbà yẹn. Ó wá síbi program kan, mo wà bẹ́ẹ̀. Ó ní the Bible is incorrect. Bàbá wọn náà ló sọ. Wọn asao ó ní the Bible ought to be 11 commandment, not 10 commandment. Wọ́n wá ní kíni? Ó ní the 11th one ought to be "Thou shalt not poor." Bó ṣe bẹ̀rẹ̀ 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 náà táwọn èèyàn kíyèsí, bàbá yìí náà tún bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ táwọn èèyàn kíyèsí. Ìtànjẹ èṣù ni, àwọn ẹ̀mí òkùnkùn ni wọ́n fẹ́ bá iṣẹ́ tí gbogbo Tadébóyè ti ń ṣe látọjọ́ ẹ̀jẹ̀. Ìtànjẹ ẹ̀mí òkùnkùn ni. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfẹn tó wá forí ti dópin. Ẹ jẹ́ ká kó lórí ẹ̀. Èmi lówó tuntun gbé jáde. Èmi ò àmọ́ tí ìjọba rí o. Ìjọba ló mọ tí wọ́n ní tí wọ́n fi gbé owó tuntun jáde o. Bó tó wá pé tèmi ni, nígbà tí mo wo yẹ síra, colour ló change. Kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì Buhari waste billions láti fi ṣòwò yìí? Ṣé billions yẹn, ṣé wọ́n lè ná fáwọn ọmọ wa tí ò ṣiṣẹ́? Èmi ò mọ nǹkan tí wọ́n rí o. That's why tí mo fi sọ lọ́jọ́ pé ìjọba Buhari àti APC is a complete total failure. Mi ò rí nǹkan kan tangible. Billions, CBN governor tó fẹ́ gbé, ó deserve kan gbé. Kí ló tó waste owó wa? Colour náà change. Báyìí ó yẹ kí kò yẹ kó ṣe 24 hours níbi ọ́fíìsì ẹ̀, kó yẹ kán ti mọ́lé. Kí ló dé tó fi change ẹ̀? Nǹkan tá tó bí fi ìgbẹ́ ni o, àti mọ̀ bóyá kó jẹ kó jẹ o, but kí ló dé tó fi change ẹ̀? Ta ló approve ẹ̀? Ó yẹ kán bí CBN governor tó bá gbé kán question ẹ̀, ta ló approve kíní fún ẹ? Kí ló wà nídìí ẹ̀? Kí lẹ fẹ́ mú jáde? Ìyẹn lá lè tọ́nà sí gbogbo nǹkan tí àfi bóyá ìyẹn ní EFCC fẹ́ ṣe o. Kó má kàn jẹ́ pé wọ́n kàn fẹ́ gbé ṣọ́ǹtì o. Tí ò bá yẹ pé wọ́n fẹ́ gbé ṣọ́ǹtì, kàn fẹ́ gbé ó dá. Kí ló tó change colour owó yìí? Ta ló wà nídìí ẹ̀? Kí lẹ fẹ́ mú jáde? Ṣẹ̀pá lè jẹ́ kí àwọn èèyàn kó mọ̀ kíní owó yẹn nísìnyí. Nígbà tó máa lo tuntun tó mọ̀, èyí tó ti wá wà nígboro ńkọ́? Bóyá Buhari dẹ̀ fẹ́ fi ṣe àtakò àwọn olóṣèlú tó kówó jẹ tẹ́lẹ̀ tí ò fẹ́ kán kó wọlé. Ọlọ́run nìkan là ní ẹ̀yẹ. CBN governor ló lè sọ much nípa ẹ̀. So kò ní tó sákàkiri ló sákàkiri tó bá mẹ́kọ́ òkó jẹ òṣè kankan, appear before the EFCC. Ntọ́ dẹ̀bi ẹ̀ kó dẹ̀bi kó jẹ́ kí ọmọ Nàìjíríà mọ nǹkan kankan tó wà nídìí owó yẹn gan afẹ́ mọ̀ tó ṣẹlẹ̀ mẹ́lẹ̀. Ó tún wà wájú o, kọ́mọ Nàìjíríà máa gbàdúrà. Ṣé rí àwọn olórí wa ló kírètì nira sílẹ̀ fún àwọn ará ìlú, àwọn èèyàn wa ni. Ẹ jẹ́ ká wò báyìí, ìjọba Buhari ló worse lágbà tí mo ti dáyé. Ìnira náà ló kó wá ní 1983 náà tó dariwo báyìí kó tó gbé àwọn Babangida lè dànù tán lè wọgbó lọ. Èrò ọkàn àwọn Yorùbá ni wípé àtàwọn èèyàn yóò ṣe dáadáa, pé àwọn PDP kó ìnira wá ń gbà yẹn. Mo ń sọ, ìwọ jẹ́ military General, o jẹ́ head of state, past, former head of state, o ṣe GOC rí, o ṣe platoon commander, o ṣe garrison commander, o ṣe brigade commander. Gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ wá rí báyìí, gọ́ọ̀mẹ̀ntì Buhari wá rí báyìí. Ó bà mí lọ́kàn jẹ́ pé, ah, ṣé Buhari náà lélẹ́yìí? Wẹ́n ló yé Ọlọ́run. Tí ò bá débẹ̀ náà, tẹ́lẹ̀ mìíràn ṣe bálabàla, wọn á ní tó bá pé Buhari ni àṣejù eléyìí lọ. Mistake tí àwọn ọmọ Nàìjíríà ń ṣe ni pé wọ́n ti gbọ́kànlé ènìyàn ju Ọlọ́run lọ. Wọ́n believe pé tí ààrẹ kan bá ti yẹ lẹ́yìn, òun ló máa mú gbogbo ìṣòro wọn. Irọ́ ló wà bẹ́ẹ̀. In my 2016 prophecy, ní ọdún kan gbàtò pọ́dún kan tó débẹ̀, Olúwa ní ẹ gbọ́kànlé Buhari o, yóò já yín kulẹ̀. Ó wà nù kánà wo lórí net, yóò já yín kulẹ̀ tẹ́ kábàámọ̀. Ṣé wọn kábàámọ̀ báyìí? Ẹ wo ní abóṣe wa Nàìjíríà. Nigerian leaders ló create unnecessary hardship. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ báyìí. Èmi ò mọ ohun tó ṣe Nigerian leaders. Wọ́n mọ̀ wípé rice oúnjẹ ọmọ kékeré ni. Kí ló dé tán ti border? Kí ni reason tán fi ti border? Mi tí ì mọ̀. Rice ju oúnjẹ ọmọ kékeré. Ohun tó bá ti ń fìyà jọmọ inú ọmọ kékeré, ìyà ti jẹ́, ìjọba yẹn máa bàjẹ́. Ọmọ kékeré, oúnjẹ bá sọ pé oúnjẹ tọmọ kékeré láti jù ní rice. Ohun tó bá ti mú ẹ tí ìjọba ẹ fara ní ọmọ kékeré, ìjọba ẹ máa bàjẹ́ completely. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún mi. Ìyẹn dó bẹ́ẹ̀. Kí ló tán dì sí border ká máa kó jẹ wá? Ìyẹn dó bẹ́ẹ̀. Mọ́tò tí wọ́n fi ṣe kabúkabú, wọ́n gbowó gọbẹ ilé fẹ́fẹ́ clear ẹ̀. Mọ́tò mìíràn 150, 250, 350, 1 million, 2 million. Wọ́n mọ̀mọ́ sílẹ̀kùn hardship sílẹ̀. Àwọn èèyàn wọn á dọ́gbọ́n lọ Kútọ́nù, wọ́n jí mọ́tò wọlé. Ṣé tó bá reduce owó yẹ, ṣé mọ́tò ní máa wọlé? Owó tí àwọn èèyàn sọ fún mọ́tò kò ní lọ sókè. Ara nǹkan tó cross hardship ni tọ́kàn ṣe bálabàla. Kò sí nǹkan kan lórí brain àwọn leaders wa. Tẹ́ ń bá wà bẹ̀, owó tí màá máa clear Micra ó lè má ju 10,000. Then wọ́n máa kó mọ́tò yẹn wọlé. Then bẹ́ẹ̀ lówó ń ṣe. Àwọn ló jẹ́ kí revenue tó yẹ ká máa generate níbí kọ́kọ́ divert sí Kútọ́nù. That's it, that's not the point. Àwọn ló create unnecessary something ni. Ìjọba ò ní báyìí. Ṣé báwọn lọ Mẹ́kà nílùú òyìnbó, ṣé wọ́n fóúnjẹ pọ́n wọn lójú bẹ́ẹ̀ ní Mẹ́kà? Ṣé wọ́n fóúnjẹ pọ́n wọn lójú? Why tó fi jẹ́ pé àwọn leader wa tó ń lọ ìlú òyìnbó, tó ń lọ sí Mẹ́kà, wọ́n dẹ̀ ń pa àwọn ọmọ Nàìjíríà lójú? Òun náà níjọba wọn fi lè lójútùú. Ìjọba burúkú ni. Ok, ẹ wo títì nísìnyí, ẹ wo títì bó ṣe dáadáa. Èmi expect pé nígbà tó olóṣèlú débẹ̀, ó yẹ kó ń ṣe dáadáa. Gbogbo táwọn khaki boys ṣe pátápátá, wọ́n dẹ̀ bàjẹ́. Ọ̀dà kan náà náà ń dọ̀dà sísá náà, títì kan náà náà ń dọ̀dà sísá, wọn á dẹ̀ máa ṣe wọn náà ṣe dáadáa. Ẹlẹ́mìíràn wọn ní àwọn kan, gómìnà kan, wọn ní wọ́n san owó oṣù, owó oṣù táwọn àmì sọ lọ́jọ́ on 20, 22, 20, 20 pay salary tó ń jẹ tán jẹ gbèsè. Olóṣèlú débẹ̀ sí wọ́n bẹ̀ sí jẹ gbèsè. Ẹ wo hardship tán create down, ẹ wo hardship tán create down. Ok, ẹ wo toll gate nsìn, ẹ rí wípé ẹ lè maintain ọ̀nà. Kí ló dé tán introduce toll gate kán máa san bí ₦5, ₦10, kán dẹ̀ monitor, kán má jẹ́ kán kó jẹ owó yẹ kán máa fi maintain ọ̀nà yẹ? Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀? Simple something. Kán introduce toll gate, kó bá tẹ ó pọ̀ jù ₦50, kán dẹ̀ máa fowó yẹ, kán monitor ẹ̀, torí ó lè lọ́mọ Nàìjíríà wọn lè kó jẹ, kán máa fi maintain ọ̀nà yẹ lọ́dọọdún lọ́dọọdún. Kò ní máa á reduce accident, á reduce problem tó wà ń bẹ, then á tún create job opportunities ní orílẹ̀-èdè wa lẹ́nìí. Ṣé wọ́n fa àwọn aníṣẹ́ ni? Òun ló lè fi pọ̀ yahoo pọ̀. Ṣé àwọn ẹ̀kọ́ sólẹ̀ ti wà lẹ́nìí táwọn obìnrin wa ń ṣe sólẹ̀? Ibi táwọn olóṣèlú bá Nàìjíríà jẹ́ dé ni. Kọ́lọ́run kò ṣàánú fún wa ni. The hardship continue. Wọn ò ní kankan tó fẹ́ ṣe fún Nàìjíríà. Ṣẹ́ẹ̀rí Yorùbá lọ, ṣùgbọ́n mi ní fẹ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ Yorùbá mọ́ lẹ́yìn ilé Daniel Lasa. Mo ti ń guide wọn. I am one of the few prophets in Nigeria who take active interest in guiding our nation in the path of righteousness, peace and progress. Mo ń guide wọn nínú ẹ̀mí. Ó yàtọ̀ sí tó ní tìrí o tó ní ẹ̀mí ló ń fi declare Yorùbá nation. Mo ń guide wọn gan. Number one important thing, there is constituted authority on ground. Ìjọba Buhari wà ń bẹ̀.
A gbọ́dọ̀ gbógun tìjọba yẹn. Kò sí lọ́ọ̀ tó back wa ká gbógun tìjọba. No, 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 no. But àwọn ọmọ tí Sunday Igboho ń kó káàkiri wọ̀nyẹn gbógun tìjọba. Kò sí orílẹ̀-èdè tó ya tán pín tán gbógun tìjọba tó wà bẹ́ẹ̀. Peaceful settlement ni. Now, n tí Yorùbá ń jà fún, self determination, ó wà constitutional, ó wà legal, but ó lọ́gbọ́n àti òye. But ní January 8 tí first interview máa jáde, mo ní bí Kóìkì ṣe manage kíní kò dáa, bí wọ́n ṣe ń pariwo yìí kò dáa. Mo ní statement wọn looks like terrorist statement. Àwọn kan sọ̀rọ̀ sí mi, mo kàn rẹ́ ni mi ń sọ̀rọ̀. Nígbà tó pé ni wọ́n lọ sílé Sunday Igboho, gbogbo àwọn 12 tán kó bẹ̀, wọ́n lọ tí wọ́n mọ́lé. Ṣebí statement wọn ni wọ́n fi mú wọn. Wọn ò gbé bàn, àwọn people yẹn ò gbé bàn, but statement wọn ni wọ́n dẹ̀ gbé wọn. Ẹ wo iye ọjọ́ tí wọ́n lò ní EFCC custody, ṣe é kúrò bẹ́ẹ̀? Nígbà tó yá, wọ́n pa Ọ̀ọ̀ni, wọ́n pa àwọn kékeré sọ pé wọ́n jólé Aláàfin, wọ́n jólé Àwùjalẹ̀. Ṣe é kó rí bẹ́ẹ̀? Statement wọ́n fi mú wọn. Nígbà tó pẹ́ náà, Sunday Igboho sọ pé bí 1,000 army bá wá sílé tó wá mú un, tí 100 bá jáde, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé wọ́n tó 1,000 army DSS tó lọ sílé ẹ̀? A gbọ́ pé ìkankan kú nínú wọn. Bọ̀dádà wọ́n pa àwọn èèyàn sílé ẹ̀. Statement yẹn ni àwọn náà gbáradì pé ah, ọkùnrin tó sọ báyìí, ẹnìkan tó ṣẹlẹ̀, ọkùnrin tó sọ báyìí, ó máa lè ní nǹkan tó gbẹ́kẹ̀lé, bọ́dọ̀ délé má ní nǹkan kó kàn jẹ́ pé àsọdùn ẹnu ni. Àwọn tó pa sílé Sunday Igboho, kí ló tẹ̀yẹ wá? Òkú wọn wà bí tán gbé sí. Ìsọkúsọ ni ráì wọ́n fẹ́ẹ́ sísọ sí Wálé Ọlágúnjú. Àwọn kan níbo ló ti wá? Mo kàn rẹ́ ni. Òdú ni mí láàrin àwọn wòlíì Nàìjíríà. Mo declare, òdú ni mí láàrin àwọn wòlíì Nàìjíríà. Gbogbo tí mo sọ fún wọn tí wọn gbà, ṣé kò bù wọn lọ́wọ́? Ìgbà tí mo tún sọ̀rọ̀, ẹ ní structure o, wọ́n tún bẹ̀ sí bú mi ni. Wọ́n náà máa gbà ní 2022, irọ́ lẹ pa o, wọ́n tún bẹ̀ sí sọ̀rọ̀ sí mi. Gbogbo tí mo sọ nínú àwọn tó bú mi l'Amẹ́ríkà ní Canada, wọ́n ti pè mí, tó bẹ̀ sí bẹ̀ mí. Mo ní ẹ, mo ní ǹjẹ́ ẹ mọ̀ mí? Wọ́n ní àmọ̀ mi. Gbogbo àtẹ̀ ń bú mi, tẹ́ sọ̀rọ̀ sí mi, mo ní ẹ̀rín lẹ́nu mi, ẹ̀rín lẹ́nu mi, tẹ́ bá bú mi tán o, ẹ̀rín lẹ́nu mi, torí pé n tẹ́ ò yé yín, tèmi nínú ẹ̀mí ni mò ń sọ fún yín. Nígbà Onítìrí lóun tún declare, mo ní irọ́ ló declare. Onítìrí kan jẹ́ lọ́ntì ẹni, kí ló declare? Màmá yẹn ò gbọ́n, lédè Onítìrí ò gbọ́n. Ọkọ ẹ ọlọ́kọ ẹ lẹ́mkì Abíọ́lá, ìyá ò tó kọ́ ẹlẹ́gbọ́n Abíọ́lá declare ara ẹ̀ as Nigeria president. Kí ló ṣẹlẹ̀ sí i? Ìwọ obìnrin wà láyé, ó dẹ̀ ní nǹkan tó ń gbó bí ọkùnrin yìí tó ń gbé sátìmọ́lé, tó ń kàn fìyà jẹ gbé títí ó fi kú. Ṣé wọn náà ló fẹ́ kàn fìyà jẹ gbé báyìí ni? Tó bá gba Onítìrí mú, Kùjé ní straight away, Kùjé. Èmi sọ bẹ́ẹ̀ fún ẹ. Lè declare government, another government ní within government, wọn ò ní gbà. And I told you that àwọn Hausa Fúlàní ò fẹ́ ká lọ ká bọ́ lábẹ́ wọn. They need to apply wisdom and knowledge. Ngbà òyà wọn kó lóògùn jáde, bàbá wọn léyà dé níbẹ̀, ó jáde ní ó sọ sáwọn pásítọ̀ sọ sí kìíní ẹ ní tó bá tọ́jú àwọn ọlọ́pàá, àwọn tí ní ọlọ́pàá, commissioner of police ó jáde lẹ́kọ̀ọ́. Wọ́n ní bàbá wọ́n ṣe gbogbo, wọ́n ní ọwọ́ yín, wọ́n ní ọ̀dọ̀ kí ló jóògùn. Wọ́n wá fi wọ́n ṣe yẹ̀yẹ́. Yorùbá wá di laughing stock. Ok, ẹ wá ń jà, ẹ ń pariwo, ẹ ń pariwo. Mo ní ẹ má sọlẹ̀ Yorùbá dilẹ̀ Yíbò. Wọ́n bẹ̀ sí sọ̀rọ̀ sí mi. Ṣé wọ́n lè sọ̀rọ̀ sí mi lẹ́nìí? Ok, mo ní Akíntóyè ò ní structure. Ìwọ̀nba structure tí wọ́n ní ó ti collapse. Kí bàbá resign. Èmi kọ́ sọ pé kí bàbá resign completely. I know what I'm saying. Ó jẹ́ ìbànújẹ́ tí n bá wo mi kì í wo kíní àwọn kíní máa kọ́ máa pe bàbá Akíntóyè ní àgbà yahoo. Ẹ wo bá ṣe ń sọ̀rọ̀ sí bàbá yẹn, ó dùn mí nínú ọkọ̀, but mi ní kankan, mo ti wọ́n wọn beforehand. Ok, àwọn èèyàn bí pé kí ló dé tí mo sọ pé Akíntóyè wà ìlànà ọmọdé wọn ò ní structure. I repeat and I have no apology to them, wọn ò ní structure. Tẹ́ bá ní structure, ó yẹ kẹ́ ẹ ní Directorate of Youth Mobilization kó wà, Directorate of Medical Services, táwọn èèyàn wọn tó bá tẹ̀ wound wọn àti mọ̀ pé doctor ti wà bẹ́ẹ̀. Ó yẹ ká ní Directorate of Legal Services. Ẹ wo ìgbà tó ń gbé Sunday Igboho tó ń bẹ̀ sí wá lọ́ọ̀yà kiri, àwọn náà mọ̀ ní sọ́ọ̀ṣọ̀ ni ẹ̀ tó dà tó bá ti pé nǹkan báyìí ṣẹlẹ̀, lọ́ọ̀yà ti wà ní standby. Ṣé wọ́n ní Directorate of Foreign Affairs? Wọn ò ní àwọn tó yẹ kó kó jọ nìyí. Ok, ìgbà tó wound wọn, doctor ti wà bẹ́ẹ̀, wọ́n á tètè take care wọn, but kò sí gbogbo nǹkan wọn yẹ. Irú owó wọn náà ń dá. Ok, kó tó di pé mo lọ sí Kútọ́nù, àwọn èèyàn ọmọdé sí Ọlọ́run ló ní kí n lọ kí n preach gospel sí Sunday Igboho. Ìgbà iná sọ pé ẹ ọwọ́ Sunday rọ, ó ní kidney problem, ó ní liver problem, táwọn èèyàn sọ pé ẹ jẹ́ ká dáwọ́. When I got to Kútọ́nù, mo ní pé kò sí nǹkan tó ṣe pé kí làwọn èèyàn wá fẹ́ dáwó fún? It's a waste of money. Kí ló fẹ́ dáwó fún nígbà tí ó sì nǹkan tó ṣe brother yìí? Èmi ò sọ nínú interview pé ẹ má dáwó fún o, kò ló ká má bàa sọ pé mo takò wọn, but mo jẹ́ kí wọ́n mọ̀ in the process, kí àwọn èèyàn lè mọ̀ pé mo lọ síbẹ̀ lóòótọ́. Ọmọ mi wá ya fọ́tò Sunday Igboho ni wọ́n fi gba kámẹ́rà tára 150,000 tó bàjẹ́. Ojú Sunday Igboho náà ti bàjẹ́, ó wà, òun náà wà láyé. Wọ́n destroy Samsung phone yẹn ni, ojú ẹ̀ náà ti bàjẹ́ ní prison níbẹ̀. My son spent about 6 hours, ọmọ kékeré. Kò sẹ́ni kankan tó sọ pé kán kí ọmọ mi yẹ kó kí mi. Ṣé yẹn làwọn yẹn wọ́n dà ní wọ́n ní structure. Kò sí ẹnì kankan kọ́tẹ̀ kí ọmọ yẹ àbí Sunday Igboho sọ pé òun ò mọ̀ àti sọ wà ń bẹ̀ ọ̀ntì mo tó wá tẹ̀sẹ̀ wá sí wọn á lọ bá controller prison, ọmọ mi lélẹ́yìí, ẹ release ọmọ yìí kẹ́ detain mi. Wọ́n wá, "Who are you?" Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá sọ ní bàbá ẹ̀ wá ní kí n lọ o, kí n wá lọ kó prophecy mi wá. Mo tún padà sí Nàìjíríà, mo ṣẹ̀ṣẹ̀ wá kó prophecy, mo ṣe wá jókòó sọ́fíìsì ẹ̀ bá bẹ̀ sí wá. Ó ní kálá àwọn tí mọ̀ tẹ́lẹ̀, wọn ò ní bà kámẹ́rà yẹn jẹ́. They destroy the camera. Ó dà tẹ bá rí picture tí mo ṣe gbẹ, mo lọ yọ fọ́tò pẹ̀lú mọ́tò gangan tó fi gbé Sunday Igboho lọ sí court, mọ́tò ọ̀gá àwọn wọ́dà. Mo ya fọ́tò pẹ̀lú ẹ̀ àtẹ̀mí àtàwọn ọmọ mi, káwọn èèyàn lè mọ̀ pé kì í ṣe pé irọ́ ni wọ́n pa, bọ́n ṣe ń parọ́ káàkiri. Ìtìsí ẹ ló wá dáná mi pé ah, àwọn ọmọ Yorùbá, owó òtútù, owó ọdẹ, owó òru tó ń ṣe, àwọn yẹn kàn waste ẹ̀ dànù. Na keep on praying. Mo dẹ̀ lọ sí ọ̀dọ̀ sọ́dọ̀ màmá Sunday Igboho, mo rán àwọn yẹn lọ lẹ́ẹ̀mẹ́ta láti lọ console wọn. Mo dẹ̀ wá bá Sunday Igboho sọ̀rọ̀ jẹ́jẹ́ ní kíní o, gbé orúkọ ẹ̀, má jẹ́ sọ ẹ́ di òrìṣà. Wọ́n dẹ̀ sọ di òrìṣà. Ìbàtà túndé, mo tó sọ pé Sunday, kí ló dé tí wọ́n ń ṣe bàdé fún ẹ? Àwọn ọmọ ẹ̀ tó sọ̀rọ̀ sí mi, ẹ jẹ́ kó jagun tán. Tẹ́ bá gba Yorùbá Nation, ẹ dùn, tẹ́ bá fẹ́ dà, ẹ dà á. Ṣé sense wà níyẹn? Nnamdi Kanu wà ní prison, àwọn ará ìlú ẹ̀ ń gbàdúrà. Èyí Sunday Igboho ẹ̀ ṣe ẹ̀ nídìí ẹ̀. Nígbà tó pẹ́ náà tó lọ gbé doctor in bracket PhD, Dr. Sunday Adéyẹmọ Ìgbòho, Ìgbòho sà sọ̀rọ̀ wà yẹ. Ẹni bá ti bá wọn sọ tọrọ, ó dọ̀tà àwọn ìpè ní. I am in talking time with God 24/7 with fasting and prayer. Anybody bá ṣe pèlè mi, ó gbègùn sórí ara ẹ̀. Anybody bá sọ̀rọ̀ òdì sí Wálé Ọlágúnjú, mo sọ lójú yín, ó fi ara ẹ̀ sábẹ́ ègún. Mo wà December ló máa pé 22 solid years omi ò kan ara ẹ̀. Àwọn olè Nàìjíríà jágàjà náà pè mí 22 solid years. Wàá kàn déédéé sọ̀rọ̀ sí mi, sọ̀rọ̀ sí mi, nǹkan tó fẹ́ ni kó fara ẹ̀ sábẹ́ ègún. Èmi ò bàbá sọ mi ní kankan. Gbogbo ohun tí mo sọ fún ọ̀sán, it will not come to pass by. Kí la tó ìfẹ́ sọ́ọ̀sì náà fẹ́ lísì sí by now? Ọlọ́pàá ń wá Akíntóyè àti Sunday Igboho. Just about 3 months, two last December ni wọ́n sọ pé Sunday Igboho àti Akíntóyè pé wọ́n fẹ́ da election rú. Kí ni ìtumọ̀? IG ló sọ. Bí mo ṣe ń bá ń sọ̀ sí, wọ́n ti setting àmì sí gbogbo ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Haúsá. Wọ́n ti fẹ́ da election rú. Wọ́n dẹ̀ sọ pé wọ́n máa declare. Ṣé wọ́n ti declare ní 20? They are scammers. Ṣé wọ́n ti declare? Ṣé wọ́n ti gba Yorùbá Nation? Ó ní ti sọ pé òun ti declare Yorùbá Nation. Kí ni declaration? Mi ò tí ì rí ààrẹ o. Ó ní interim president. Mi tí ì mọ interim kìíní kan o. Mi tí ì rí interim president ẹ̀ tó gbé jáde. Ẹni bá sọ̀tọ̀ fún ọ, ó dọ̀tà. That's what mi fẹ́ dá sí. Mo tún sọ fún ọ pé à ń ṣe prayer, ẹ jẹ́ ká fi prayer back kìíní. I spend a lot of money, millions mo fi ṣe. I have the record.
Àwọn kan wá jáde, wọn ní ká máa record money. Who cares about that? Ẹ support, ẹ support, who cares about that? Ẹ wá gbà kárí. Ọgbọ́n ni kìíní yìí. Tí a bá fẹ́ gba nǹkan n tó wà ńlẹ̀, ó ní ṣe pẹ̀lú law. N tó wà ńlẹ̀ yìí tẹ́pà ń pariwo káàkiri yẹn, ó ní ṣe pẹ̀lú law. Mi ò faramọ́ kán bá gọ́ọ̀mẹ̀ntì jà, mi ò faramọ́ kán da Yorùbá sínú ogun. Ọlọ́run ò sọ fún mi pé ajagun kí Yorùbá tó lọ. Àwọn kankan kóra wọn jọ, wọ́n bẹ̀rẹ̀ sí ń pariwo Yorùbá nation now now. Ṣé Yorùbá nation now now? Ṣé kò ti Yorùbá nation no way mọ́ wọn lọ́wọ́? What are we talking about? Àwọn irresponsible element kan, wọ́n ní Fúlàní ni mí, Hausa ni mí. That's idiotic and irresponsible statement. Ṣé mo jọ? Báwo ló ṣe fi mi wá àwọn tó ń pààyàn? Bàbá mi, ìyá mi, Èkìtì ni, kì í ṣe mixture. Sọ̀rọ̀ nìyẹn. Onímọ̀ fi sọ pé nfẹ́ dá sọ̀rọ̀ wọn mọ́. Ẹ jẹ́ ká wò wọn lè lọ. Ṣe bó ẹni sì tọ́ bẹ̀ sí accuse ara wọn pé wọ́n kó jẹ, wọn kó jẹ, wọ́n kó jẹ, wọn kó jẹ, wọ́n kó jẹ. Ṣó ṣe gbọ́? Ẹ̀rí èpè èpè níra yìí. Wọ́n kó jẹ, wọn kó jẹ, wọ́n ní Akíntóyè kó jẹ, Wálé Adéníran kó jẹ, kíní kan kó jẹ, ìkòkò kó jẹ. Wọ́n bẹ̀ sí táàtì dára, wọ́n bẹ̀ sí yà. So ìyẹn ni solution. Ntọ́ wà nílẹ̀, very simple, kò gba ogun lọ. Law kan ló so wá pọ̀ ní 1914, they call it amalgamation. Àwọn òyìnbó ló ṣe. Ẹni kó simple. Ó dẹ̀ ti expire ní 2014. Ìyẹn náà bá wá international lawyer, Nigerian lawyer, credible lawyer, ẹ bá wa wò kíní yìí, kí la lè ṣe? Ok, 1952 wọ́n tún ṣe regional government, òyìnbó náà ló ṣe é. Àwọn military boys débẹ̀, wọ́n gbé decree jáde. Ṣé decree táwọn àmì gbé ká jáde ṣó wà legal tender? Wọn ò wo bẹ̀. Ṣó wà legal tender? That was why táwọn olóṣèlú sọ pé àwọn àmì ló kó bá wa. Kí ló dé tí wọ́n wá àwọn international lawyer and credible Nigerian lawyers kọ́ wá ẹ bá wa wo kínní, kí wọ́n gba template United Nations tó sọ̀rọ̀ nípa self determination, African Union tó sọ̀rọ̀ nípa self determination, ECOWAS tó sọ̀rọ̀ nípa self determination, kó wá lọ sínú constitution Nigeria, kọ́kọ́ kọ́ dẹ̀ gbé federal government lọ sí international court, kò fa ìjà. Kí wọ́n set up àwọn credible international lawyers. Kí la lè ṣe àjà kásá federal government níwèé? That will have ease the tension on ground. Àbí àwọn òyìnbó kọ́ ló ṣe amalgamation? Òyìnbó kọ́ ló ṣe regional government? Wọ́n dẹ̀ gbé decree wọlé, wọ́n dẹ̀ ṣe. Kì í ṣe àwọn olóṣèlú dẹ́ kápẹ́kálà ṣe sí ẹ̀dá wẹ̀ ni ẹ̀dà kọ́ńdà ká máa lọ ẹ̀dà kan ṣe regional loose government, loose federal government. Eléyìí tí àwọn bàbá Adébánjọ sọ, tó ń sọ̀rọ̀ nípa restructuring, that is the tension. Tábà ní loose federal government, kò ní sí wàhálà, kò ní sí pé àwọn kan dominate àwọn kan, dominate àwọn Hausa, dominate wa. Òun ló bí káwọn èèyàn sọ pé wọ́n fẹ́ lọ. Simple something ní kínní à nídìí kan credible lawyer, wọ́n á study bí àwọn yòókù yẹn ṣe lọ. Then law gangan tó sọ̀rọ̀ nípa amalgamation, wọ́n á rí, wọ́n á mú kankan jáde. Law tó dismantle regional government, wọ́n á mú kankan jáde àti wọ́n á lọ sí international court. Wọ́n dẹ̀ máa gbàdúrà. Eléyìí tó lóògùn gbégun jáde, Yorùbá nation now now, Yorùbá nation now now. Màá kàn wò wọ́n báyìí pé ṣé àwọn orí wọn pé báyìí? Kí ló mú jáde sà? Absolutely nothing. Ok, ẹ wá wo àwọn èèyàn wa tó ti kú lórí àwọn ajìjàgbara tó ti wá kú, tó wá kú. Kí ni fate àwọn family wọn? Wọn kàn wéèsì wọn. Nígbà tó ṣe kiri lọ́jọ́ sí my last interview, mo ní kán má ṣe rally, wọn á pa wọn. Èyí tó ṣe lẹ́kọ̀ọ́ tó ń pa wọn báyìí ńkọ́? So wọn ò ní listening ear. Ẹ jẹ́ wọn kàn fọmọ ìwọ tó bá lọ́mọ tiẹ̀ má jẹ́ kó jọ èèyàn agitator. Mo tún ọ̀sùn lọ́jọ́ yẹn, most of those agitators tó tẹ̀lé Sunday Igboho kì í, they are criminals. Mo sọ bẹ́ẹ̀. Kí ló dé tá a fẹ́ káwùsá máa pa wá? Kí ni reason sà? Ohun tó jẹ́ pé ẹ̀tọ́ wa là ń jà lé lórí, ẹ̀tọ́ wa là ń jà lé lórí. It's in the Bible. Àmọ́ ẹsẹ̀ lè àwọn fẹ́ lọ, kò sẹ́ni tó pa wọ́n. Ṣebí Sudan pín níbẹ̀, ṣebí Togo, àwọn Benin wọ́n pín ẹ́. Ok, Let me give you a typical example. Àwọn ọmọ wa wà lamẹ́ríkà, wọ́n wà ní Canada, wọ́n wà ní gbogbo àgbáyé. Kí ló dé tó sásáwọn òyìnbó kan understudy wọn? Ẹ wo Texas bẹ́ẹ̀, state ní Amẹ́ríkà with oil, wọ́n ní law tiwọn. Ṣebí American system of government là ń practice níbí? Texas ní law tiwọn, wọ́n ní gbogbo nǹkan tiwọn, kò sí conflict. Wọ́n ṣe tiwọn, federal government ṣe tiwọn, kò sí jà. Ṣebí tó yẹ kó yẹ ká máa practice bí nìyẹn? Wọ́n lọ́lọ́pàá tiwọn, wọ́n lọ́lọ́pàá tiwọn, kò sí jà, wọ́n dẹ̀ dá dúró. That is the type of government tí ó yẹ kán operate ní Nàìjíríà, tí ò ní sí pé a dominate ẹnìkan. Nǹkan domination yẹn gangan, domineering spirit yẹn òun ló fa. In Nigeria today, corruption is at all level, it's now flowing freely nínú ìgbé ayé ọmọ Yorùbá àti Hausa àti Igbo. Combined effort wọ́n fi loot treasury wa. Ṣé pásítọ̀ sọ pé àwọn òkò jẹ mo náà ti owó tán fi kọ́ mansion káàkiri tó sàmì, mo náà ti owó jet? Let the bishop come out. Offering tó gbà nínú church tó fi ra bí jet, bílíọ̀nù tó fi kọ́ kìnní káàkiri, kó jáde. Imam wo lẹni tó lo jet? That's why I said most of these bishops, they are so corrupt. Ìgbé ayé wọn ó tako ohun tó wà ní Bíbélì. Owó sá ni wọ́n mọ̀. Àwọn àfáà náà wọ́n jọ sínú. Ṣebí àfáà kan ní Bàfarawa náà kówó fún nígbà kan pé nígbà ayé PDP, bílíọ̀n wọn náà fi ṣàdúrà. Àdúrà burúkú wo ni àfáà ti ń gbowó, owó náà fi ṣàdúrà sẹ́ni? That is Nigeria. About 550 million nọ́nà kó sílẹ̀. Irú àdúrà wo nìyẹn? That's it. Bẹ́ẹ̀ ni àwọn olóṣèlú náà, bí adìẹ tán dé mọ́nà àgò dẹ́nu kùkúté bí ń pa tọkọ̀ tú sílẹ̀ tó wá rágbàdo, ìjẹkújẹ ló máa jẹ. Bẹ́ẹ̀ làwọn olóṣèlú wa ṣe bastardize kìnìkan. Èwo ló yá ní PDP àti APC? Èwo ló yá ń bẹ̀? Ẹ́ wọ́n sọ̀rọ̀ obìnrin kan níbí nísìn, wọ́n sọ̀rọ̀ obìnrin kan ní state nísìn. Mo ní ṣèbí òun náà kówó sílẹ̀ bí wọ́n EFCC gbé, ṣèbó lọ kówó kalẹ̀, èwo náà lọ kówó kalẹ̀? Èwo nínú wọn tí ò kówó jẹ? Ìbá náà ló tún come together yìí. Ẹ olè àná àti olè níní, olè àná ló wà ní PDP, wọ́n join olè òní ní APC, wọ́n bastardize everything. Ìbí Nàìjíríà ṣe dúró nìyẹn. So the only way out is separation or restructuring, kan ní loose federal government. That's the only way out. So àwọn tó ń jà, èmi support wọn nítorí pé wọ́n mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ yìí ò yẹ kó ṣẹlẹ̀. But unfortunately, àwọn agitator, olè ló pọ̀ jù nínú wọn. They were after money, they were after money. Ẹ tó bá ti sọ pé nǹkan tẹ́ ń ṣe yóò dáa, ó dọ̀tá wọn. Èpè ní irú èmi ní sèwọ́n tí mo sọ̀rọ̀ kan, ó ṣépè. Kí ni ó kàn mí pẹ̀lú èpè? Èmi ṣe àtòrí òkèdè sí pẹ̀lú àwẹ̀ àtàdúrà ẹ̀, wọ́n máa ṣépè fún mi. Èmi ti sọ pé èpè kó bá ilé pè. Ẹ tó bá torí mi jáwé kó lọ, ẹ tó bá torí mi ṣépè kéèpè bá. Ètò èmi ò ní ṣépè for anybody, but I will continue to tell them the truth. Tó bá jẹ́ pé wọ́n gba òtítọ́ tá à ń sọ sà, orílẹ̀-èdè wa ní Yorùbá òun ló jẹ́ kí gbogbo ẹ̀ dojúrú. Wọ́n á gbá nǹkan kan. Yorùbá Nation now now tó ti di Yorùbá Nation no way mọ́ wọn lọ́wọ́ nípa ìmọ̀kànmọ̀kàn. Àwọn ọmọ tó tiẹ̀ ti kú, a lady about 3 months ago kú, ara àwọn agitator ẹni. I pity her. Wọ́n ti pọ̀jù tán kú. Kí ni fate àwọn yẹn? Ọ̀rà wòlíì kan jáde the other time, wọ́n ní wòlíì Ọlágúnjú jáde, ó bẹ̀ sọ̀rọ̀ gbàdàgbàdà bí ẹni tó mọ̀ ògógóró yó. Nǹkan òun ṣé wòlíì lélẹ́yìí? Why you accusing me? Ó ní wọ́n gbó Báńkọ́lé tó gbowó tó tì mọ́lẹ́ kọ́ báyìí. Ṣé kìí ṣe wòlíì ara yín ni àbí ṣe wòlíì Báńkọ́lé? Ó lọ ló gbá wòlíì kan lẹ́kọ̀ọ́ ìyẹn ní 1 million ló gbá wòlíì, gbá wòlíì, wòlíì gbá wòlíì. Bàbá yẹn wà lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, wọ́n ní wòlíì Báńkọ́lé gbá wọn, wọ́n ló gbá 1 million ló bẹ̀ sí kẹta. Èmi wòlíì ló gbá wòlíì. Ẹran ọba ló mú oúnjẹ ọba jẹ, kò sí èèwọ̀ ńbẹ. Kí ni wòlíì yẹn fẹ́ jáde ń sìn? Ẹ tó yẹ kó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Wọ́n sọ̀rọ̀ sí mi galagalagala. Èmi pẹ̀lú yóò sí ní the same level. No, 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 no. Èmi pẹ̀lú wòlíì tó sọ̀rọ̀ sí mi ò sí ní the same level. Kí ló ní sọ sí wòlíì yẹn nísìnyí? Ẹrú kọ̀ọ̀kan ní mú ní búgba ẹrú ni. Kí tó sọ̀rọ̀ jáde, mo ní evidence. Ẹrú kan ní ó kẹtẹ bá sọ pé wòlíì kan jalè nísìnyí, ṣé èmi náà mọ̀? Ṣé èmi náà mọ̀? Tó bá sọ pé àwọn wòlíì Nàìjíríà olè, ṣé èmi náà mọ̀? Mi mọ̀.
Because this is my constituency. So eléyìí tó gbá èèyàn yẹn báyìí, tó ń gbé yẹn nísìn, tó ló gbowó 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 gbowó, tó ló ń ra ìbọn, ṣebí orí náà ni. Ìwà wọlé tó jáde, come down to Ìbàdàn kó wá accuse mi bẹ́ẹ̀. Come down to me kó wá accuse mi bẹ́ẹ̀. I have my own fact. Mo ní kẹsẹ̀ kan tó sẹ̀ sí mi láti Amẹ́ríkà báyìí, tẹ́ bá wọlé kan tó tún gbá wọn gbá wọn gbá wọn bẹ́ẹ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀. Ìwọ wòlíì tó wá sọ sí mi, ìwọ ló má ò dín túmọ̀, ò ní láti sọ ti ìwọ mọ̀ pé ò sí lára wọn, ìwọ nìkan ló mọ̀, ò ní láti kọ́ mọ̀ bọ́dù kó sọ̀rọ̀ sí mi. Wà á dákẹ́ tiẹ̀ jẹ́ ni, kò kúkú kàn ẹ́, mi ìdárúkọ ẹ. Ó ní kí n dárúkọ, mi ìdárúkọ, ṣùgbọ́n àwọn tó dárúkọ ní ìgbà táwọn blogger bẹ̀ sí dárúkọ Bánkọ́lé olè, wòlíì olè Bánkọ́lé, kí ló ṣe sọ sí i? Gbàtọ́ ìyẹn lómìnira nìyẹn tó àwọn ọmọ ẹ̀kọ́ ti ṣẹ̀ṣẹ̀ mi mímọ́. If you are a true prophet of God, ó yẹ kó lọ tọrọ ìdáríjì ẹ̀, kó lọ́run dáríjì ẹ̀. Ẹ́ ṣèbí Júdásì apostle ni, àbá apostle kọ́ ni? Ṣé pọ̀tìfáàtì wípé ó ṣe kìíní, ṣé ìyẹn yọ apostle kúrò mẹ́ni? Kó túmọ̀, ó kàn bọ́ sóde, kó kàn sọ̀rọ̀, ó kàn ṣe kó kàn ṣe àkànlè mọ́, ó díje kìíní kan. Ìwọ mọ̀gbà tí mo ti ń prophesize, I am a renowned prophet. Mo ní prophecy tèmi, tó bá fẹ́ wá, come down to Ìbàdàn, máa kó fún ẹ, wá sú ẹ, published by national papers. Kì í ṣe pé òde abẹ́ ilé tó ń wá kọ́bọ̀kọ́bọ̀ jẹun káàkiri, tó ń pariwo káàkiri kan lè mọ̀ ẹ́. Ó ní mo wá fẹ́. I'm not looking for fame that will lead me to shame. No, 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 no. Ó lè lọ́pọ̀lọpọ̀ àwọn olè wòlíì tó wà lórí kinní wọ̀nyí, wọn ò direct wọn sọ́nà òtítọ́. Ṣé bí orí kan náà ló sọ pé ó lóun lọ múlẹ̀ torí wọ́n fẹ́ gba Yorùbá nation? Mo ní kí ló dé, kí ló join fún òní ìdí ẹ ìmúlẹ̀ yín, kí ló mú bá jáde báyìí? Bẹ́ẹ̀ ṣe ń to kínní ó wọ́, kò yẹ ká bá gọ́ọ̀mẹ̀ntì jà, ọmọ Ọlọ́run ni wá. Ṣebí wòlíì yẹn máa condemn atrocities wọn tó ń ṣe ni, àá dẹ̀ máa fi ẹsẹ̀ wọn lé ọ̀nà. Èmi condemn atrocities wọn tó wọn àwọn àdìpọ̀ àgbàdá ń ṣe, mo dẹ̀ ń fẹsẹ̀ wọn lé ọ̀nà. Ntọ́lọ́run gbélé mi lọ́wọ́ tí mo ṣe ni. Ẹ má gbógun ti gọ́ọ̀mẹ̀ntì, ẹ má jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì máa pa àwọn èèyàn wa. Gọ́ọ̀mẹ̀ntì wa, ìgbà tí bàbá Akíntóyè wà ní nínà sí wọn, gọ́ọ̀mẹ̀ntì ò gbógun ti wọn náà, kò gbógun ti wọn. Nísìnyí olówó tiẹ̀ lóná, gbogbo owó tí wọ́n náà ń sìn, kí ló mú jáde nísìnyí? Ìwọ wòlíì ẹ̀, kò sí nǹkan kan. Ṣé kò ti sún àwọn ọmọ Yorùbá báyìí? Kọlọ́run kó gbà wá. Bàbá lòun ò kówó jẹ, Adéníran lòun ò kówó jẹ. Èmi gbọ́ interview wọn. Bàbá lòun ò kówó jẹ, Adéníran lòun ò kówó jẹ. Ṣé ẹni lè fẹ́ sọ pé ó kówó jẹ ni? But Maxwell ti sọ, bàbá ṣe account. Normally wọ́n máa náwó sí program tó wà nílẹ̀ fún wọn yìí. Àwọn babaláwo tó ń pẹran, tó ń pa màlúù, tó ń gba ọmọ, tó ń ná àwọn ró gbogbo ilẹ̀ Yorùbá yìí, ṣé kìí ṣe owó náà máa ná? We are talking about accountability. Àbí àwọn babaláwo tó láwọn ń ró gbogbo ilẹ̀ Yorùbá ní wọ́n ní wọ́n ró gángan, ṣé owó kọ́ ni wọ́n máa ná? Èmi believe pé wọ́n máa náwó. Bọ́bá ṣe ṣọwọ́ ni òye mi, ojú mi ò tó yẹ. Ntí èmi bá rí lèmi máa sọ. Professor Wálé Adéníran jáde, ó lóun ò náwó, ó náà bọ̀ olówó wà. Àti pé kí ni bàbá 87 tó fẹ́ close, kí ló fẹ́ fowó ṣe náà? Ṣé ní structure tí ò sí on ground òun ló fa gbogbo kíní wọn? Ẹ kẹ́ tẹ̀sí structure yẹ tí ò sí. Ṣe pé tó bá pẹ́ structure gidi wà tán, ti directorate ti wà, àwọn tó ń bójú tó wó, kò ní sí gbogbo yẹn. Wọ́n á kọ̀ lọ sí department ni, accountancy department, wọ́n á mọ̀ ta lówó, èló ló wọlé, èló wọlé, èló wọlé. But owó yẹ kàn wọ́n kàn ṣe, wọ́n kàn ṣe bòdòbòdò òun ni. Ṣé àwọn mìíràn ò kówó jẹ ń bẹ̀ ni? Ohun tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ náà lélẹ́yìí, wọ́n máa accuse ara wọn ni. Don't be surprised. Nǹkan tó bá ìpàdé mi sọ pé bàbá resign, tí ó resign yẹn pé bàbá ló resign, ó tún padà síbẹ̀. Ẹ́ gbàdá tó bẹ̀ sí ké gálágalá gálágalá, mo sọ pé bàbá kíní ti fọ́. Ẹni pé mo sọ, mo ní Akíntóyè, Professor Akíntóyè ò ní grip over that organization any longer because kò sí structure on ground. Tí n bá wà ní position bàbá yẹn ni, structure tí máa gbé kalẹ̀ ni, màá kọ́kọ́ ní directorate kan tó ń bójútó owó, màá ní directorate kan tó ń medical service tó máa wá take care àwọn ọmọ tó ẹni kó lọ máa ṣe kíní káàkiri. Màá tún wá ní directorate of youth mobilization. Màá tún wá ní directorate gangan tó yẹ pé legal affairs, tí kankan bá fẹ́ ṣe, àwọn lọ́ọ̀yà wa ti wà ń bẹ̀. Ṣé gbogbo wọn yẹn wà ń bẹ̀? Ìdí tẹ́mi fi conclude ọjọ́ pé wọ́n ní structure ni pé little structure tí Akíntóyè ló ń gbé kalẹ̀, Ó ti collapse completely. Nǹkan táwọn èèyàn fi sọ̀rọ̀ sí mi ni mi fẹ́ sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, torí pé anybody tó bá sọ̀rọ̀ sí mi, mi ní take it lightly with them. Màá fi lé Ọlọ́run lọ́wọ́. Don't just insulted me. Mi is agitator, but ṣé mo wá jẹ́ Yorùbá, nǹkan ń bàjẹ́, ṣé mi ní sọ sí mọ́? Ṣé tó pé máa sòtọ́ náà ni màá wá di oníyẹ̀yẹ̀ mọ́ wọn lọ́wọ́? Ṣé structure wà lè bá nígbà tó ṣebí mi ṣebí lè wọn tí máa pariwo bàbá wọn, tí máa pé bàbá ní sọ̀kúsọ báyìí, tí mo fi ń sọ pé kíní yìí, kí bàbá kúrò ń bẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣebí kò ṣe bàbá lè sọ̀rọ̀? Ọ̀rọ̀ wo ni bàbá fẹ́ sọ ní sìnkán? Listen to him. Ẹni pé wọ́n ṣe ń sọ̀rọ̀ sí bàbá tó ń sọ oríṣiríṣi èpè èpè níra ìnáṣẹ́ lé bàbá àti wálé àti gbogbo wọn pátápátá àtàjì tètọ̀. Ọmọ léńjẹ kan bá tó wà ní gangan ló ń tí Sunday Igboho kó ní kó kúrò mbẹ. Ṣé Sunday Igboho lè ó fẹ́ wá sí Yorùbá lẹ́nu? Ẹ wo bá ṣe ń accuse ara wọn nísìnyí. Wọ́n ní Tinubu ni bàbá ń ṣẹ́ fún, Tinubu ni wọ́n ṣe kíní kan. Ṣé wọn ò mọ̀ pé Akíntóyè tẹ́lẹ̀ is a former senator, olóṣèlú ni bàbá tẹ́lẹ̀? Ọ̀rọ̀ tí bàbá sọ níjọ́sí wípé tó bá jẹ́ pé wọ́n fi wétò ni, tó bá ní kàn fa Yorùbá kankanlẹ̀, Tinubu ni òun gbámú náà wọ́n fi sọ ẹ̀sùn kàn. Èmi sì believe pé Akíntóyè wà trustworthy o as a dẹ́ni o, ṣùgbọ́n ọlọ́rọ̀ olówó dé tán accuse ẹ yìí o, ojú mi ò tó o. So mi lè accuse èèyàn n tèmi ò rí. That's just my own point. But àwọn tó ń sọ pé wọ́n kó wọn jẹ, wọ́n kó wọn jẹ, kí bàbá lọ ṣe account kó gbé fún wọn, kí bàbá ṣe account kó gbé fún wọn, bó ṣe náwó kó ṣe gbé fún wọn. But ṣé wọ́n lè account fowó tí wọ́n ti ná? Owó yẹ pọ̀, owó yẹ pọ̀. Ṣé wọ́n lè account fún ni? My own advice ni pé kí báwo ni n tí ọkàn wọn ń fẹ́ yìí, báwo ni wọ́n ṣe máa ṣe fẹ́ kán gbàgbé gbogbo ohun tó ti lọ. That's just my own advice o. Kán máa ti sọ pé ó lọ bá Akíntóyè lọ́wọ́, bóyá kíní kan ni. Báwo ni effort àwọn ọmọ yẹn, owó tí wọ́n ná tí ò kàn ní lọ bẹ́ẹ̀? Àwọn ọmọ yẹn náwó nínú òtútù, owó òtútù ni wọ́n máa ń ká mi lára. Má kàn wọ́n pé, ah, kí ni táwọn ọmọ yìí ṣe yìí nínú òtútù ni? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa ní ò lè wálé tí wọ́n níwèé ìgbélú, tó dẹ̀ fẹ́ wá sórílẹ̀-èdè wa, tó dẹ̀ ń contribute owó. Bàbá wa sọ̀rọ̀ lórí kíní kan, ó ní ó lóun mọ bàbá kan tó jẹ́ pé ó ní mọ́tò mẹ́rin, mọ́tò mẹ́rin lọ. Ó ní bàbá tẹ̀ pé kì í dá ọmọ ó láwọn ọ̀pọ̀lọpọ̀ wọlé náà tó tún gbowó lọ́wọ́ wọn. That kind of thing, ṣe pé kò sí accountability ni? Accountability bá wà, kò ní rí bẹ́ẹ̀. Nǹkan tó fi àyè lẹ̀, ẹni tí kíní ẹ̀ fi lẹ̀, àyè ti lose something ni ló jẹ́ kí gbogbo ẹ̀ rí bẹ́ẹ̀ yẹn ni. Èmi travel, èmi lọ gbogbo ìgboro Ìbàdàn lọ́jọ́, mi rí kankan. Èmi rò pé wọ́n ti lé àwọn gómìnà wa kúrò, wọ́n ti lé Àkẹ́tì Sanwó-Olú. Mo jáde, I drove round the town. Àwọn ọ̀rẹ́ mi tó wà ní Kútọ́ ni mo pè wọ́n, àwọn tó wà ní bọ́dà mo pè wọ́n. Ṣé àwọn ọmọ wa o, tí wọ́n ti gbàbẹ̀ o? Wọ́n ní wọn ò tí rí kankan o. Mo sọ fún yín lọ́jọ́ ẹ̀ pé Onítìrí ò mọ ohun tó ń ṣe. Lẹ́jọ́ Onítìrí ò mọ ohun tó ń ṣe. Ṣé má ṣe ń gba nǹkan nìyẹn? Àwọn bàbá Akíntóyè ló fàyè lẹ̀ tó Onítìrí fi break away. Nǹkan tí wọ́n ń ṣe tí ò wà níbàámu pẹ̀lú tó Onítìrí gbàgbọ́, bẹ́ẹ̀ mi ṣe wò nìyẹn, ló fi àyè lẹ̀ tó Onítìrí lọ dá dúró. Onítìrí náà wá capitalize the weakness of Professor Banji Akintoye. Ó náà declare declaration tó tẹ̀sí, ó lóun ti set up interim clinical president. Mi tí mọ interim president Yorùbá Nation. Mo dúró síta títí tí ìjọ tí bóyá ó ti operate, bóyá mi ì mọ ibi tó ti operate. Àṣà tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ńsìn, Sanwó-Olú ṣì wà lẹ́kọ̀ọ́ as governor, Bíọ́dún wà ní Ogun State, Ṣèyí Mákindé wà níbí, Àkẹ́tì wà ńbẹ̀, Adélékè wà lọ́sùn, gbogbo wọn wà ńbẹ̀. Ó dẹ̀ ló ti gba kan lọ gba kínní kan, ọmọ kankan ò jáde lọ́jọ́ yẹn. Wọ́n kan tí wọ́n kàn ń ṣe wọn yẹ. Èmi kàn rí pé ṣé kárí mi kankan ṣáà mọ̀ wọn náà ni. Ìyá Onítìrí, lọ́jọ́ kó ẹ jẹ́ o, má jẹ́ kán gbé ẹbí tọkọ ẹ o, kó má yẹ pé ètò kù yìí o, Kùjẹ́ náà wá gbé ẹ lọ o. Mo gbàdúrà wọn ní gbé ẹ lọ Kùjẹ́ o. Tó bá lè mú obìnrin wọn sọ, tó bá lè mú báyìí pé Ìjàmbá ní tí ò bọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ kìíní ẹ máa fọ̀rọ̀ ẹ̀ ṣe, kò ní dán wò mọ́ láyé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lágbára. A fẹ́ gba òmìnira fún Yorùbá. Kò sí òmìnira kan tẹ́nìkan gbà tó rọrùn rí. Òmìnira tí Jésù gbà fún Kìrìsìtẹ́nì ní ayé, ẹ̀mí rẹ̀ ló fi lélẹ̀. Kò sí òmìnira kan tó rọrùn ní ayé. It's a delicate issue. Kì í ṣe nǹkan tó kàn fi ṣe tó fi jàgídíjàgan. Tí Nàìjíríà tiẹ̀ yàtọ̀, ó ní í ṣe pẹ̀lú legal, nítorí pé a ti ní àwọn kankan méjì kan ìyẹn ló yẹ kankan exploit ní gbogbo wàhálà wọn yẹn. If I were them, n ta máa exploit ní abọ́ nìyẹn. Wọ́n á jókòó, wọ́n á negotiate. Ṣé àwọn náà lè gbà? Ìgbà táwọn òdi Nígbà ayé President Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ó clear ìlú yẹn, ó pẹ́ẹ́lí wọn pátápátá, ó destroy ìlú yẹn pátápátá. Tí Buhari bá bẹ̀ sí gbógun tiwa lẹ́yìn tó bẹ̀ sí ń pa wá nísìnyí, kí la fẹ́ ṣe? Ṣebí Ojukwu tó declare, ṣebó náà ló sì ń fìyà jẹ Ìgbò dè níyì? Ṣẹ́ni pé àwọn èèyàn wa apply common sense sí gbogbo nǹkan tá à ń sọ, tó fi hàn sí búyàn káàkiri? Anybody wọn tó bá sọ̀rọ̀ sí mi pé Hausa ni mi nísìn, màá fi gégùn straight away. Don't call me that name. Mi ṣe Hausa Fúlàní ìbáwọn tán. Èkìtì pọ́nbélé lèmi. Bọ́ọ̀lù ṣe fi wá pààyàn, iná mi ò pààyàn rí. Àìgbọràn wọn ló pa wọn tí gbogbo ẹ̀ fọ́mọ lójú tó fọ́mọ lórí pátápátá yìí. Àìgbọràn, àìgbà advice. Ẹni bá ti sòótọ́ fún wọn, wọn á ṣépè fún wọn, á ní Fúlàní ni, ó ṣẹ̀ṣẹ̀ wá ni, ó ṣẹ̀ṣẹ̀ dé ni. Ẹ tí ì gba nǹkan kan, ẹ ti lọ declare football club, Yorùbá Nation Football Club. Kí ló ní ṣe? Ok, ẹ wo mistake tí Bánjí Akíntóyè àti Onítìrí ṣe. Wọ́n fẹ́ gbé June 12 wọlé, ó yàtọ̀. June 12 issue is a national issue tó dá dúró. Yorùbá Nation tá a fẹ́ lọ, ó dá dúró. Báwo ni wọ́n ṣe fẹ́ blend méjèèjì pọ̀? Ṣó ṣe ṣe ni? Ṣé Onítìrí nìkan lédi Onítìrí nìkan l'Abíọ́lá fẹ́ níyàwó tẹ́ ń gbé Onítìrí nìkan gẹ́gẹ́gẹ́gẹ́, ìyá Onítìrí? No, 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 no. Àbábíọ́lá ò lọ́mọ mọ́, wọn kì í ṣe nǹkan bẹ́ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ ń sìn ìgbà tó bá sọ ilé ìfọ́n sìn, wọ́n á máa bu. Wọn kì í ṣe nǹkan bẹ́ẹ̀. Ó yẹ kọ́kọ́ gbé June 12 sí ọ̀tọ̀. Tán bá wá gba Yorùbá Nation tán, tán dá dúró, wọ́n wá lè kí la lè ṣe fún Abíọ́lá àti entire family ẹ̀. Ẹ̀rí kan tó fi ṣe, kí la fẹ́ ṣe fábíọ́lá o? Àwọn náà jà fún Nàìjíríà àti Yorùbá o, wọ́n tó kù, kí la lè ṣe fún wọn bá ṣe ń ṣe kan ni. Mo sọ kinní kan nígbà tí èdè àìyedè wa láàrin Professor Akintoye àti baba Banji, I mean, baba Adébánjọ. Mo lọ bá bàbá ní Ifẹ̀, Akintoye wà láyé. Bàbá, kí ló ṣẹlẹ̀? Nínú ọ̀rọ̀ tí mo rí gbámú lọ́dọ̀ bàbá, mo rí pé ọ̀rọ̀ Afẹ́nifẹ́re leader, Yorùbá leader ni. Bàbá Akintoye, in fairness to him, ó lóun sọ fún wọn pé òun ṣe Yorùbá leader. Professor Banji Akintoye òbí rẹ̀ ní Yorùbá leader. Nígbà tẹ́mi pẹ̀lú group wa wò ó pé ọ̀dà Paul àṣẹ lè ṣe kínní o, àwa kú pé bàbá ní àrólé Awólọ́wọ̀ kí rivalry yẹ kó lè kúrò mbẹ̀. Àwa làwa sọ Professor Banji Akintoye ní àrólé Awólọ́wọ̀. Evidence on ground. Láti gbà mí tí wàráyè lọ sọ́dọ̀ bàbá Adébánjọ now, but ní àwọn tó súnmọ́ bàbá Adébánjọ, kí ló ṣẹlẹ̀ tí ìjà ń ṣẹlẹ̀? Wọ́n jẹ́ kí n mọ̀ wípé Professor Banji Akintoye fẹ́ gba òmìnira fún Yorùbá. Àwọn sọ̀rọ̀ nípa restructuring. Kí ló dé láwọn tó close mọ́ Ìbàdàn? Wọ́n ní restructuring àbẹ́ta kò ní fa ogun, kò ní fa ìjà. Wọ́n wá sọ̀rọ̀ dáadáa, which is okay. Èmi wá sọ fún àwọn bàbá wọn pé ká fokun mẹ́ran, ká fẹ́ràn mọ́kùn kẹran má ṣàtìlọ, kí Yorùbá ká ṣáà ti bọ́ kúrò nínú ìyà lèmi wà after. Now, mo tún padà sọ́dọ̀ bàbá Akíntóyè. Ẹ rántí pé àwọn kan ti ń ja ìjà yìí kí àwọn Sunday Igboho tó dé o. Kí ló dé tí ìjà wà láàrin Sunday Igboho àti Gani Adams? Ẹ lè gba kínní yìí. Àwọn supporter Sunday Igboho, wọ́n wà lẹ́yìn ẹ̀. Supporter Gani Adams, wọ́n wà lẹ́yìn wọn. Wọ́n bẹ̀ sí ń bú Gani Adams. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Báwọn ṣe fẹ́ gba Yorùbá Nation bẹ́ẹ̀. Gani Adams yìí náà tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, ṣe bí ìjà àjàgbára yìí náà ló jà tán fi tì mọ́lé. So what are we talking about? Ẹnìkan wá délé ní ẹ wá sọ àríyàwó kọ ìyálé is strong. As long tí ìjà bá wà wà, á jẹ́ pé èdè Haúsá ló mú wọn. Ogun ní tí Fúlàní gbé tiwọn. Àti ṣé mo sọ fún ọ nígbà kan, mọ́ àwọn Fúlàní ti sọ Kùránì kalẹ̀, wọ́n ti ṣépè fún yín, wọn dáhùn. Ìjà ni wọ́n ti fèdí mú wọn. Ojúmọ́ kan, ògùn kan ní Fúlàní Haúsá, ogun wọn ló ń jà wọ́n. Tí ó bá jẹ́ pé ogun wọn tó ń jà wọ́n, wọn ẹnìkan jáde, agbógun jáde. Ok, ẹ wo bàbá kan báyìí sìn, ó lóun bàbá confam, ó ní Báìbù kì í gbébọn, Kùránì kì í gbébọn. Táwọn Mùsùlùmí bá jáde, táwọn bá bẹ̀ sí bàjá ńkọ́? Oògùn ẹ̀ tó gbé nísìn, kí ló mú jáde?
Ẹ rí i pé nǹkan ṣẹlẹ̀. Ogun tí Fúlàní gbé tì wá ní gbogbo ìgbà ni wọ́n ń ṣàdúrà lé wa lórí kí ìmọ̀ wa kò máa ṣọ̀kan. Wọ́n dẹ̀ ti ń ṣe látàyè bàbá Awólọ́wọ̀. Iye làwa fẹ́ bójú tó pé kí ló dé tẹ̀ ẹ̀ jẹ́ ká gbàdúrà. Mo ti map out the strategies. A máa ká àwọn ọmọ kéékèèké jọ tí ò mọbìnrin rí, a máa ká àwọn opó jọ, a máa ká àwọn wòlíì jọ, a máa ká àwọn evangelist jọ, a máa kó àwọn aláboyún jọ. Place them on fasting and prayer. Ẹ gbàdúrà kí gbogbo ohun tí èdì tó ń jà wá, àìgbọ́ra ẹni yé kókó nílẹ̀ Yorùbá. Ìgbà tó wọ́n gbà kọ́, then we just have to cancel the program with immediate effect. We just have to cancel the program. Ẹ jẹ́ ẹ gbàdúrà ká lọ. Àyẹ̀wò àtúwà ṣe wípé òkè ṣe bí Ọlọ́run kan ló ṣe ọkàn Fáráò lé, Ọlọ́run kan náà ló di láṣẹ, Ọlọ́run yẹn náà la bá sọ̀rọ̀. Gbogbo iṣẹ́ tó ṣe tó fi jẹ́ káwọn ọmọ iṣẹ́ lọ láàfin bá Ọlọ́run sọ, ó yá ṣe. Èmi ò rí, èmi ò, federal government Nàìjíríà ò bá wa jà, àwa là ń bá wọn jà, torí tó tó nǹkan là ń gbé káàkiri káàkiri. How can you hold gun kó ló fẹ́ gbógun ti federal government? Ẹ gbọ́ sá, ó gbé ìbọn ẹlẹ́fẹ́ bá federal government jà tó ní missile, tó ní jet, tó ní plane, tó ní gbogbo ẹ̀, tó ní air force, tó ní naval, tó ní armed forces. Kí lẹ fẹ́ fi bá wọn jà? Kí lẹ fẹ́ fi bá wọn jà? Kí lẹ fẹ́ fi bá wọn jà? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kọ́lọ́run kó ṣàánú fún wa. So ogun ní ogun tí Fúlàní àti àdúrà òdì tó ń ṣe lé wọn lórí, òun ló ń jà wọn. Ẹni bá ṣe fọ́ká Fúlàní tó ń bá wọn jà, ẹ gbọ́ pé wọ́n jà lọ́hùn-ún. Ìbọn AK-47 tó kó wọlé Yorùbá, ẹ gbọ́ pé wọ́n sọ̀rọ̀. We Yorùbá people are too loose, so loose, so noisy. Bóyá Ọlọ́run á lè ràn wọ́n lọ́wọ́, ìyẹ̀ wọn á ṣí báyìí, wọ́n á lè jókòó báyìí pé ok, ẹ̀ ń jà. Ọmọ inú nílẹ̀ Yorùbá mọ̀ pé ìyà ń jẹ Yorùbá. Mo sọ kíní kan pé ọmọ àlè Yorùbá lásọ pé ìyà ò jẹ wá, lálẹ́ òun support pé ká sì wà ní oko ẹrú. Ṣé wọ́n listen? Ó yẹ ká jókòó ká ronú bó o ní kíní. Ẹ rí i pé àwọn ò tún bá àwọn bàbá Adébánjọ ṣe, wọ́n á sọ̀rọ̀ sáwọn Afẹ́nifẹ́re. A lè lọ bẹ́ẹ̀. Gbogbo wa gbọ́dọ̀ ṣọ̀kan. With unity we can move mountain. That's my belief. Àwọn Haúsá ṣe ra wọn lọ́kàn, Yorùbá ò ṣe ra wọn lọ́kàn. Ogun tó ń jà wá ní kọ́lọ́run gbà wá. Gbogbo iṣẹ́ burúkú tó fi fogun jà àti èdè àìyedè fi wà láàrin wa, Ọlọ́run á bá a ṣẹ́gun. Òmìnira Yorùbá dúró. Ọlọ́run kì í sọ̀rọ̀ kó yí kúrò ńbẹ̀. Ọlọ́run máa ń dá májẹ̀mú, ṣùgbọ́n téèyàn bá fi ẹ̀ṣẹ̀ wọlé, ó lè yẹ májẹ̀mú ẹ̀. Ó ṣe nínú ayé lì, ó dá májẹ̀mú pẹ̀lú Aaron nínú aginjù pé ìwọ àti ilé bàbá rẹ ni ó máa ṣe olú àlùfáà nílé mi títí láé. Ìgbà tó délé Eli, àwọn ọmọ iṣẹ́ Ọlọ́run revise oníkámárì. Mo ń sọ fún ọ 5 months ago, oògùn tẹ́ gbé dání, gbogbo bẹ́ẹ̀ ṣe ń rìnrìn àjò yìí, á mú ìrìn àjò ọdún kan dógójì ọdún mọ́ yín lọ́wọ́. Kí ni begin again wọ́n wà báyìí? Ẹni pé mo sọ ní 2-3 months ago, Ọlọ́run ló máa gbé àwọn ọ̀dọ́ dìde. A new generation leader will emerge that will take over and that will take the Yorùbá nation to the promise. Kì í ṣe Akíntóyè. I repeat this statement. Kì í ṣe Sunday Igboho. Ṣé Sunday Igboho lè wá síbí báyìí? Kò lè wá. Òmìnira Yorùbá máa dó. It's just matter of one day. Ṣùgbọ́n pé wọ́n máa gbà lọ́dún tó bọ̀, àwọn ni wọ́n sọ tí wọ́n rí o. Èyí tí mo sọ láti ẹ̀ pé ẹ lè lọ, ẹ lè lọ, èébú nira. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ náà pé some of them pè mí o, wọ́n ní kọ́lọ́run dáríjì wọn. Mo dẹ̀ pray fún wọn. Àwọn tó pè mí, mo pray fún wọn, kọ́lọ́run dáríjì wọn. Mo ní kọ́lọ́run kó má ka ẹ̀ṣẹ̀ sí wọn lọ́rùn, torí pé Ọlọ́run mọ̀ wípé inú àwẹ̀ àti àdúrà ni mo fi receive gbogbo nǹkan tí mo sọ fún wọn, tí mo guide wọn. Bàtà dẹ̀ rí mi bí ọ̀tá wọn, wọ́n rí mi ní Fìlà ni, wọ́n rí mi l'Àbújá ni, débi tí pé kíní kan tí wọ́n fẹ́ gbówó kan mi tí mo fẹ́ gbàbọ̀dé. Ọlọ́run má jẹ́ gbẹ̀mí àbọ̀dé ní tèmi, èṣù ní gbẹ̀mí àbọ̀dé. You see the thing? Tó bá sọ wípé àwọn rí i pé 2020 náà fẹ́ gbà, let's wait and see. But èmi mọ̀ pé election tó fẹ́ jáde ló máa tọ́ka sí ibi tá à ń lọ ní Nàìjíríà. Election tó fẹ́ ṣe ní February ló máa tọ́ka sí gbogbo ibi tí à ń lọ ní Nàìjíríà. Election ṣe ohun tó mo sọ láti ilẹ̀ náà nìyẹn, òun ló máa tọ́ka sí. Èmi ò sọ wípé wọ́n máa gbà á o, but tó máa tọ́ka síbi tá à ń lọ. Tọ́ba náà àwọn ló fẹ́ gbà, ìbáwọn náà ló ń sọ, ìbí wo ni wọn ló ń sọ, ìbí wọn ló ń sọ. Ẹ jẹ́ ká ìgbà tó ń sọ láti mo ní mi ò rí, wọn ò lè gba Yorùbá nation láì sọwọ́ United Nations bẹ́ẹ̀. That's mistake tí wọ́n ṣe. Wọn ò lè gba Yorùbá nation láyé láyé.
Ọwọ́ United Nations gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Torúkọ map wa gbọ́dọ̀ wọ map àgbáyé. Yorùbá Nation ló máa ṣe. Flag tá máa lò, àwọn náà ló máa approve ẹ, àwọn ló máa declare ẹ. I was just laughing nígbà tí bàbá sọ pé Sunday Igboho ló máa declare kíní kan. Onítìrí declare, what is the outcome? Kóìkì náà ní kán lọ declare nínú church, kán lọ declare lórí omi, kán declare, wọ́n declare, kí ló mú jáde? A gbọ́dọ̀ ṣọ̀kan náà, kọ́kọ́kọ́ parí ìjà tó wà nílẹ̀ pátápátá, kọ́ stop gbogbo eléyìí tó ń búra wọn, tó ń ṣépè, tó ń búra wọn, ká gbàgbé yẹyẹ ti lọ, ìyẹn ti lọ. Tó bá jẹ́ pé gbogbo wọn tí wọ́n ń sọ̀rọ̀ lórí àwọn blogger tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n ẹ̀ nílò yẹ. Tó bá pọ̀ kàn yín wà ní òótọ́, ẹ gbọ́ pé Yorùbá ìyà ń jẹ wá, a dẹ̀ fẹ́ ká lọ, òtítọ́ la fẹ́ ká lọ. What they will do now, they should now come together. Báwo la ṣe lọ? Àdúrà wo la gbà kó lu àràn wá lọ́wọ́? Wọn á kọ́kọ́ parí èdè àìyedè yẹn, kó má búra wọn mọ́. Mo bẹ̀ wọ́n, kó má búra wọn mọ́. Kò mú kankan jáde. Ẹ kàn ń fẹ̀dí ara yín fáwọn Haúsá Fúlàní wọn. Ẹ gbọ́n tí mo lé Haúsá Fúlàní, Yorùbá Nation no way. Fúlàní ló sọ bẹ́ẹ̀. Ẹ má sì mí gbọ́ o. Mo ní mi fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn. Mo ní wọ́n ti sọ̀rọ̀ sí mi jù. Mo sọ pé mi fẹ́ sọ sí ọ̀rọ̀ wọn mọ́. Mo advice wọn láti ilẹ̀ wá. Ìmọ̀ràn tí mo ń fún wọn, wọ́n fi ń bú mi. Mo dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé I am in talking time with God 24/7 with fasting and prayer. Tó dá mi, àwọn tó súnmọ́ mi mọ̀ bẹ́ẹ̀. Mi mu coke, mi mu wine, mi mu ọtí, mi lọ hotel, mi kóbìnrin, mi ò ní kankan tí mo ṣe, mi ò lọ́rẹ̀ẹ́ ju kí n gba àwẹ̀, kí n ṣọ́ru. Bẹ́ẹ̀ dọ́dọ̀ mi láàárọ̀ àti bẹ́ẹ̀ ráwọn èèyàn mi sìn àti fẹ́ lọ sórókè, àdúrà ni lóru, àdúrà ni. Ọlọ́run ni mò ń bá sọ̀rọ̀, ajíbọ́lọ́run sọ̀rọ̀ ni mí. Mo gbọ́dọ̀ máa mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ kí n lè máa guide àwọn èèyàn wa. Mo sọ kíní kan, mo jẹ́ ìkan lára àwọn wòlíì tó máa guide àwọn èèyàn ní ọ̀nà òtítọ́, ọ̀nà òdodo láti kọ́ ẹ̀ má gbà báyìí. Èmi kì í ṣe agitator, mi dẹ̀ ní jẹ́. I'm an ambassador of God and Christ representative on earth láti máa tọ́ àwọn èèyàn wa sọ́nà. Ọ̀nà òtítọ́ dẹ̀ ní ọ̀nà Ọlọ́run. Now, kí Professor Akintoye kó tó wá sí on board, 2002, mo ti ń sọ àsọtẹ́lẹ̀ sí pépà. Yorùbá ó lọ, wọ́n lọ sóko ẹrú, ìyà ó jẹ wọ́n, tó dẹ̀ ń wá. Pépà ẹ wà, kì í ṣe pé bóyá mo ń sọ lórí pépà. I have national paper sílé mi. Gbogbo àsọtẹ́lẹ̀ mi, ó ní pépà sílé. Now, ibi kí Yorùbá dòmìnira ní èmi Wálé Ọlágúnjú wa, ká kúrò ní oko ẹrú. Mo tún sọ, kí Yorùbá di òmìnira, ká bọ́ kúrò nínú ìyà Haúsá Fúlàní. Let me be clear, but n bẹ tí máa sọ pé ọ̀nà tẹ́yẹkẹ́ gbà ní táwọn kan wá ń pè mí ní Fúlàní, ẹ jẹ́ kí n dá dúró. Kò sẹ́sẹ̀ ń bẹ kí n bá dá dúró, ká wá wẹni tó máa ṣe bí dídá dúró tí mo dá dúró tí mo sọ fún tán gbà, ṣé kò pa wọ́n lára báyìí ni? Ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. Ìwà lọ́dọ̀ Professor Akintoye nígbà tí akọni obìnrin ọmọ Oòduà 1,000 wọn tán kúrò lẹ́kọ̀ọ́, tán lọ ẹ̀sìn lọ sọ́dọ̀ àwọn ọba káàkiri, tán kàn ro aṣọ white. Mo ní, "Bàbá, kí ni ò lè work? Kí ló dé tẹ̀kàn dá àwọn màmá yìí sínú gbàgbà?" Wọ́n ní irúmọlẹ̀ wọn, òòṣà wọn ní kán lọ máa sọ fún àwọn bàbá kan jẹ́ kí Yorùbá lọ. Kí ló mú jáde? Wọ́n lọ sọ́dọ̀ Aláàfin àná tó kú. Aláàfin ò jẹ́ kán wọlé. Ó ní òòṣà òní kò má rí wọn. Ẹ wo gbogbo effort yẹn. Ìgbà tí mo sọ pé kán má jáde, kán má ṣe rally mọ́, wọ́n ní Fúlàní ni mí. Ẹ wo, mo last interview mi ká tó ṣe lé, mo ní wọ́n á pa wọ́n o. Ṣé wọn ò pa wọ́n lẹ́kọ̀ọ́? Wọ́n ní Fúlàní mi ni. Ta ni Fúlàní sìn? Tí wọ́n bá ṣe rally kan lẹ́nìí, ṣé bẹ́ẹ̀ kan tá Akérédolú wí, oníkan charge wọn fún treason and felony. Ṣé bó kan tí mo sọ fún ọ ni wọ́n má charge yín, wọ́n charge yín. Ẹ má jẹ́ ká fẹ̀mí àwọn ọmọ wa wéwu. Ṣé wọ́n gbọ́? Ẹ wá ní ṣé mo support? Mi support. Ṣé ẹ náà lè support bẹ́ẹ̀? I risk everything. Ẹ wá ní kí n máa support àwọn tó pè mí Fúlàní. Àwọn tó pè mí Fúlàní, wọn gan ni Fúlàní tó wọn mọ̀. Èkìtì lèmi, ìyá mi àti bàbá mi ọmọ gbàrọ̀ kìíní wọn, mi ṣe Fúlàní. Tó wọn mọ nǹkan tán ṣe. Ẹ wá ní kí n ṣe mo support? Mi support wọn, support lélẹ́yìn ni. Mi ò support wọn. Ntọ́lọ́run bá sọ fún mi, máa sọ. Ṣùgbọ́n mi fẹ́ sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Mi fẹ́. Tí wọ́n bá wá fẹ́ kí n involve wọn, á wá pè mí. Nǹkan tí mo sọ ni, tí wọ́n bá fẹ́ kí n involve, wọ́n á pè mí. Tó bá pè ní pt àdúrà wo pray, wọ́n á gbà á gbébọn. Yorùbá gbọ́dọ̀ gbébọn. Constituted authority were on ground, headed by General Muhammadu Buhari.
Ẹ̀dẹ̀ ń pariwo ẹni ẹ pa màlúù kan, ẹ pa màlúù kan, Buhari òkú, ẹ fògùn fún ìfọ̀n tẹ̀. Ṣé wọ́n lè ṣe oògùn bẹ́ẹ̀ sẹ́mi kébì náà gbà? Ṣé bàbá tiwọn náà lè jọba kan náà fẹ́ pa kan gbà? Ṣé bàbá tiwọn lè jẹ́ ààrẹ kan sọ pé wọ́n pa kó ni wọ́n dùn? It's strong. Tí ò bá wà constitutional ká má ṣe, ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ tèmi o. God is not partial, but wọn ò fẹ́ gbòòtọ́. Àìgbòòtọ́ yẹ tán wá ní Sunday Igboho bí ọbọra bí òòṣà tán sọ́dọ̀ lọ́hùn kékeré ló finish wọn dànù. I'm saying it. Wọ́n sọ di òòṣà, òòṣà bàbá dàmí. Kí ló tó òòṣà ò gbà á? Ẹ wá wo silly mistake tó tún ṣe ń gbà yìí. Ìgbà tó wà nílé ẹ̀, instead kó sọ pé kó tẹ̀ sọ pé òsì lé, ó lóun wà nílé, òun sá lọ. Kí ló tó sá lọ? Èbó sà ni ẹ́. Kí ló tó sá ò gbà á? Òòṣà bàbá dàmí. Alẹ́ ti ṣèjì orúkọ ẹ, Sunday Adéyẹmọ ọmọ Jésù ló ń jẹ́. Wọ́n tún tẹ òòṣà bàbá dàmí mọ́. Sọ náà gbórí ara ẹ̀ pamọ́ ń sìn màjàmásá láyé èso lè wá mọ́ ọmọ ọlọ́mọ. Ṣé Kanu ló wà bẹ́ẹ̀ yẹn? I want Kanu in my 2020-21 prophecy. Former chairman, Civil Police Service Commission, mo ní wọ́n á gbé Kanu. Warn this brother in my prophecy. Mo pe wọ́n á gbé. Wọ́n ní sọ wọ́n lè gbé sá, ṣé wọ́n gbé? Ṣé mi sọ bàbá Banji Akíntóyè pé wọ́n á gbé Sunday Igboho? Mo ní bàbá, mo rí lórí àlá pé wọ́n gbé Sunday Igboho. Ṣé wọ́n máa wá báyìí? Ọgbọ́n ni kíní ìgbà àti ìbẹ̀rù Ọlọ́run. Èmi ṣàjàjì agbára mi sí lára wọn mọ́. Mi ṣàjì agbára. Mo fẹ́ kan sọ pé agitator ni mi ni. I can never be member of those criminals called agitators. I can never. Nọ́mbà mi lélẹ̀ 08023263603, 08023263603. Ó dìgbà kan náà.